English gan, inconclusive English, inconclusive English, inconclusive English. Even my music is inconclusive. Ah, now ẹ jẹ́ agbẹ́yìn débẹ̀. Ẹ káàárọ̀, ẹ jẹ́ àṣẹ bá a ṣe máa ń ṣe. Mo tún ti dé. Ó yá, ẹ jọ, Facebook on Facebook, ó yá. Góńgó kò lè jọra wọn. Ilé iṣẹ́ tó ṣe fọkàntán láì ṣe iyèméjì, CQBT Organic Cream, ọ̀gá ni wọ́n jẹ́. CQBT Organic Cream, ọ̀kan ni wọ́n. Ẹ̀yin comment section, mo kí yín. Ẹ bá mi share lórí Facebook, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ tí gbogbo yín tẹ̀ ń sáré attack mi? Nǹkan kan ń ṣe yín, nǹkan dà pé some of you are not happy, some are happy. Ọlọ́run á dùn wá nú lágbára Ọlọ́run. Not happy bí happy happy yẹn kọ́ ni mo sọ. Kí ló ń ṣẹlẹ̀ bíbam? Kí ló tẹ̀ ń lé mi mú happen?
Ẹ̀gbọ́n mi, gbàdá rí yín náà la tẹ wáta náà ni.
Ọ̀rẹ́ rí mi kẹ̀. And Diamond, kí ló tún ṣẹlẹ̀ níbẹ̀ yẹn?
Ayọ̀ ni o, àlàáfíà ni.
Ìyẹn náà tún wà pa bẹ́ẹ̀.
Yeah.
Nikki, Nikki, mò ń gbọ́ṣẹ́ àwọn panelist mi wò. Kí ló ṣẹlẹ̀ ládùúgbò tọ̀dọ̀ tí yín? Àǹtí Yétúndé.
Latisna, ẹ káàárọ̀ o.
Yétúndé onílòdó, Yétúndé alákàrà, àwọn méjèèjì lọ̀rẹ́ o.
Ó parí.
Ìkẹta wọn ló ń ta ìpè kéré.
Ẹ káàárọ̀.
Kí ló lẹ ṣe?
A kù sí mi ní àwọn ọmọ ń kọ́.
Táwa nìyẹn.
Ìyàwó wa náà ń kọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Mohbad o. Mohbad ò ń jẹ́ ń sùn.
Everybody ni.
Mi ò mọ̀ pa kú ẹ̀.
Everybody ni.
Kò jẹ́ ń sùn. Mi ń gẹ̀ tara mi.
Ìlú láti Kì í ṣe ẹ̀yin nìkan ṣo.
Everybody ni.
Lálá ẹ káàsán.
Spirit spirit burúkú Spirit bọ̀bọ̀ yẹn o.
Inconclusive ní gbogbo ẹ̀.
Ẹ̀yin nìkan kọ́ o. Àárín lánàá.
Ẹ̀yin nìkan ṣo kọ́ ni o.
Ẹ wo nǹkan tí Mohbad sọ mí di online. Ẹ wo nǹkan tó sọ mí.
Inconclusive ni, ẹ má bínú.
Ẹ máa wà ókè.
Ah, ẹ wò bọ̀dá láti ẹ̀yin tẹ́ jẹ́ host ni àwọn tá a kì í ṣe host tẹ́ pé àtẹ ní a lè ṣe life kínní, mi kì í lè sùn.
Nǹkan tó máa ṣe mostly.
Tí n bá jí báyìí, mo dẹ̀ máa gbàdúrà lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ láì dìde rárá, má tún gbàgbé sùn again. Spirit bọ̀bọ̀ yẹn ní agbára.
Latisne, Àìmọye àlá tí mò ń lá, ṣùgbọ́n èmi ń dá padà fún ọ lójú àlá. Àìmọye àlá, àìmọye attack lójú àlá, ṣùgbọ́n èmi ń dá padà fún wọn. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ nípa justice for Mohbad, wọ́n ń gbé ọwọ́, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. No retreat, no surrender ni.
Wọ́n máa fi ṣera wọn ní lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni o.
Justice for Mohbad. Ọkọ mi sọ fún mi pé ò dẹ̀ jáwọ́, mo ní mi ò jáwọ́, abiyamọ ni mí sẹ̀. Kò sí nǹkan tán lè fi wá ṣe. Àmọ́ Mohbad àrírí, ṣùgbọ́n ìtara abiyamọ wípé ìbí ìyẹ́ ò tiẹ̀ náání ẹ̀, àwa náání oyún táwa gbé fóṣù 9 mẹ́ta ni mo ní.
Ẹ bá mi ṣàkóso.
Mo dẹ̀ mọ bí mo ṣe gbé oyún wọn tó máa ní kí n máa sọ story ẹnì kọ̀ọ̀kan wọn lórí platform.
Àǹtí Yétúndé, kò tẹ̀ lè máa continue bẹ́ẹ̀ yẹn lọ títí. Bàbá tiẹ̀ mọ Mohbad rí bá mi ṣe kú, lady tí wọ́n rape nínú tí BRT driver kú, àgbọ̀n kankan dè nìyẹn mú ẹ tẹ̀ mọ́lẹ̀.
Àgbọ̀n nothing, àgbọ̀n kankan.
Báwo ló ṣe máa continue lọ bẹ́ẹ̀?
Máa rí bẹ́ẹ̀ yẹn lọ ni?
Ẹ ṣe máa sọ Nàìjíríà di ìlú àìwọ̀ bí ojú ò bá tẹ̀ tì yín.
Wọ́n máa sọ Nàìjíríà dìdàkudà. Wọ́n máa sọ Nàìjíríà di pé kọ́ dẹ̀ máa pa àwọn ọmọ ọlọ́mọ, kọ́ máa pa àwọn ọmọ ọlọ́mọ, kọ́ máa dákẹ́.
Orúkọ burúkú ni wọ́n pe ìlú yẹn lẹ́yìn odi náà.
Wọ́n máa sọ Nàìjíríà di kọ́ máa pa àwọn ọmọ ọlọ́mọ, ká máa dákẹ́ ni. Ṣé bá ṣe máa dákẹ́ lọ lélẹ̀ tá à ní sọ̀rọ̀?
All right.
Generation tí wá ń sìn ó ń lọ. Àwọn ọmọ generation ọmọ ọlọ́mọ tó ń bọ̀, ṣé wọ́n fẹ́ pa gbogbo wọn tán ni? Ká dẹ̀ dákẹ́, ká má sọ̀rọ̀ ẹ́? Nígbà tí generation ti tà wá o, wọn kì í pààyàn bí eléyìí. Bọ́n ṣe mọ́ àwọn ọmọ youth, ọmọ kéékèèké kéékèèké tó dẹ̀ mú wọn, tó ń pa wọ́n, tó ń mú wọn, tó ń pa wọ́n báyìí, wọ́n ń pa wọ́n, ń pààyàn bẹ́ẹ̀.
God bless you ma o. Bàtà wà kékeré tó rú tí tó bá wà lásìkò tí ooru bá ń mú ní time dry season, a máa ń sùn níwájú ta.
Àwọn olè ló ń pa bẹ́ẹ̀. Ah, ah, à ń sùn lójú títì níwájú ìta.
A máa lọ sí morning prayer láàárọ̀, ẹ máa rí àwọn èèyàn tẹ́ pé wọ́n sì sùn síta tí wọ́n ì tí ì wọlé.
A máa tẹ́ bẹ́ẹ̀dì, ẹlòmíì máa gbé bẹ́ẹ̀dì wá.
Èèyàn ò lè sùn ta mọ́ nílùú ẹ̀.
Ẹlòmíì máa gbé wá.
A máa sùn síwájú ta, ilẹ̀ dẹ̀ máa mọ́, kò sẹ́mọ kankan tó máa tó, kò sọ́mọ kankan tó máa wá kiri, wọn ní wẹ́bí kiri, wọn ní wá kankan kiri. Ó tiẹ̀ ti time Abacha tí kò síná, tí gbogbo tó jẹ́ pé blackout ní everywhere. À ń sùn wájú ta náà tí ò dẹ̀ sí nǹkan kan, à ń jáde, kò sí nǹkan kan, à ń wọlé, kò sí nǹkan kan. Ẹ́ wọ́n dẹ̀ wá sọ gbogbo játi játi Báṣabàṣá.
Rárá tí bá wa ṣe findings, èmi gbọ́.
Kí ló dé? Wọn ò dẹ̀ fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀.
Èmi gbọ́ kan kan láàárọ̀ tí mo kàn ra kà lórí Facebook
Ìgbà táìmù Babangida náà, à ń sùn, à ń jí, à ń lọ sí
Ẹ jọ, ẹ hold on.
Kò sẹ́ni tó ń kó wa.
Mo kà á lórí Facebook láàárọ̀ yìí pé wọ́n Màmá Túndé, àǹtí Wùnmí, ó fẹ́ gbé Liam travel fún un, ó fẹ́ gbé jáde travel.
Kí lẹ gbọ́?
Wọ́n wá sọ pé láti lè escape, kọ́ má bàa lè rí sample ọmọ yẹn gbà fi ṣe díẹ̀ náà ṣe fẹ́ gbé. Ẹ bá mi ṣe findings lé lórí. Ká tètè yà pariwo, wọn ò lè gbé lọ o, wọ́n má yẹ kán gbé lọ ní embassy o, àbí kán má yẹ kán gbé lọ ní airport o.
Wọn ò gbúdọ̀ gbé lọ o, wọn ò gbúdọ̀ gbé lọ.
Mo ń bọ̀, ẹ jẹ́ ń gbọ́ update.
Wọn ò gbúdọ̀ gbé lọ.
Ẹ já gbọ́ update àǹtí Kẹ́mi iná.
I'm Kemi Olunloyo, Dr. Kemi. It's the 25th of May 2024, Saturday evening. It might be night where you are. Earlier today, I posted something that I wanted to make an update about the Mohbad case that's very important. And here it is. Effective Monday, the 27th of May, this Monday, Children's Day they call it, I'm going to be in charge of the Justice for Mohbad movement. It's not a position, it's not a job. I'm not getting paid for it. I decided that I'm going to join the movement. Many of you have expressed your
Àǹtí Kẹ́mi ti join movement.
I see it everywhere in my comments, and what do I tell you? I can't insert myself into the story. Why? Because I'm a journalist. I'm doing a documentary on Mohbad's death.
Ṣe rí pé Mohbad ò jẹ́ kí everybody sùn mọ́ báyìí? Ṣe rántí pé this Àǹtí Kẹ́mi ló ní àwọn ò sínú justice of Mohbad movement? Àwọn náà ló tún ti sọ pé àwọn tí ń ṣe báyìí.
I investigated the case for 2 months. No journalist did. No media house did. I got my findings and I submitted it to police and I told all of you. It has become a joke.
Ẹ bá mi share.
Tonto and Iyabo turned it into rhetoric, money making machines and all.
Ẹ bá mi share jọ.
They sued VDM. I'm not VDM. I'm Kemi Olunloyo. I'm an investigative journalist. At the end of the day, journalists never insert themselves into the story. I'm retired now. I am an activist for gun violence, and I'm an activist for drug abuse prevention.
Kemi.
I am not a human rights activist, and now I'm going to do human rights. Activism is not a job. When you do activism and you activate, you are born. It's a labor of love, and that's why I'm doing it. I could not even bear it when the man started crying at the end of the show. I wrote him this morning. I told him that I'm going to take over the entire movement.
Ah.
What I'm going to do is I'm going to give more awareness to the case. Follow me on all my handles, every single handle.
Àti follow yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Kemi Talks on YouTube, TikTok, and Facebook. Olukemi, official Kemi Olunloyo on Instagram. That's my museum page. If you have Instagram, that's where you go. And of course, Kemi Olunloyo on X and Snapchat.
Ẹ pa tap ẹ jọ.
I'm starting to use Snapchat now. I'm going to be giving you an up-to-date, updated information on Mohbad's case. And I'm going to start the docu-series.
Ọpẹ́ o.
You're going to see everything Mohbad did from the beginning. I've been working on the docu-series for 6 to 8 months now. It's a lot of time, energy, and money, and I don't have the money for it. I'm just
Bóyá wọ́n máa lọ gbé àǹtí Kẹ́mi nísìnyí ni a máa wò. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ìgboro ti dàrú báyìí? Ẹ̀ sọ̀rọ̀ ni. Ẹ́.
Irọ́ ló ń pa, wọn ò lè gbé nìkan ló fẹ́ gbé. Wọ́n máa ṣàkárà àwọn tó wà lé bí wọ́n máa gbé ara Dublin, máa gbára Germany.
Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ báyìí.
Doing it out of because when things like this happen, it's history, and you cannot distort history.
Kí ló dé?
You cannot forget the dead.
Bẹ́ẹ̀ni.
You have to have the dead in the news all the time. The faces of the dead have to remain in the news. They must not be forgotten. And that's what I'm trying to do for Mohbad. So I'm going to do this docu-series. You're going to see how everything started as it goes on and on. I'm going to talk to networks in America, in the UK, all over the world. A lot of these television networks, it has to tie to their viewers if it's something that will interest their viewers.
There's an American angle to it. They said they took the toxicology test to the US, and Americans must not even hear that. They will laugh. I've told six journalists over there, and they laughed and they're like, "What?" And toxicology test takes 6 weeks. Mohbad's took 8 months. And they came back telling us there's no real cause of death. It can't be. When I was a journalist in America, active journalist, we've had bodies exhumed after 4 years and they had the cause of death. So there's no such thing.
Ẹ gbọ́, mo gbọ́ information kan, wọ́n ní wọ́n ti da chemical sí ara Mohbad. Wọ́n ní tá a bá fẹ́ ṣe autopsy, we need to do it fast, faster, faster. Wọ́n ní wọ́n ti da chemical. Huh, Nigeria. Ah, oh my God, mi ò mọ bá ṣe fẹ́ sọ̀rọ̀ lù yẹn.
Hello, ẹ káàárọ̀, Mr.
For how long ló máa take court kan tó grant wa ní private autopsy?
Lateef.
Kí ló
Ẹ rọ mọ́mì, ẹ Diamond, ẹ mute náà.
Yeah, ẹ káàárọ̀ sá o, ẹ kú Sunday òní o, ẹ kú iṣẹ́.
Àwa ni.
Ní ṣe rí ọ̀rọ̀ chemical yẹn, a lè gbàgbọ́, a dẹ̀ lè gbàgbọ́ torí kò sí nǹkan tí Nigerian government ò lè ṣe. Ó dàbí pé orí platform Tẹ́ni Ológo ni wọ́n ti sọ̀rọ̀ yẹn lánàá. Òun gbọ́ pé so that lè ṣe anything and a lè gbàgbọ́ ká dẹ̀ tètè wá nǹkan ṣe sí, but nígbà tá a sọ̀rọ̀ lórí York Daddy lánàá, wò pé ká má debate ẹ̀ publicly, pé bóyá action ni ká take. Tá a bá lẹ́ni tó ní phone number bàbá,
Mo sì bá bàbá sọ̀rọ̀ láàárọ̀ yìí.
ká pe bàbá right away pé a gbọ́ nǹkan báyìí o, ó lè jọ contact. Ṣe ẹ dẹ̀ ṣe try láti sọ ọ̀rọ̀ yẹn débẹ̀ yẹn fún wọn pé nǹkan tẹ́ gbọ́ pé ó lè jó tó lè jẹ́rọ̀ àbẹ́ ẹ̀ràn ẹ̀ gbọ́ ẹ̀ sọ yẹn fún wọn.
Mi tiẹ̀ sọ
Ah. Bóyá tẹ́ bá tún tún wọn pè, kẹ́ try láti sọ so that kán tètè take action, but wọ́n àwọn èèyàn ní pé ká má debate ẹ̀ online, kó má yẹ pé yẹn náà tún máa wá lọ tẹ̀bàtì, ó lè jẹ́rọ̀, ó lè jó tọ́.
Nigeria, my country.
So Ọlọ́run ní fún wọn ṣe, ara wọn náà máa da kẹ́míkàlì lórí lágbára Ọlọ́run. Ìgbà tẹ́ pààyàn tán, tẹ́ tún sọ pé ẹ tún fẹ́ pa òkú ẹ̀, kí wàá ní kí ni nǹkan tẹ́ fẹ́ gbà ń bẹ̀ gan? Nǹkan mẹ́rin ni mo dì múnú ọ̀rọ̀ yìí. Ìtara abiyamọ, number one, ló ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ ṣe. Number two, kéèyàn gbáyàn lójú, kó purọ́ mọ́yàn, kó tún takò yàn. Number three, kéèyàn fẹ́ fi ọwọ́ ọlá kó fẹ́ fi gbáyàn lójú. Then number four, kí tẹ̀ ni mo ro number four yẹn sí? Kéèyàn yànyàn jẹ, ìyànjẹ. Wùnmí fẹ́ yan bàbá Mohbad jẹ, ó fẹ́ gba nǹkan ní Mohbad, ó fẹ́ gbọ́ máa lè fún, ó fẹ́ kógun lọ.
Ó tún fẹ́ kógun lọ. Ó tún fẹ́ kógun lọ.
Ẹ ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ mo máa
Ṣé ọmọdé leléyìí àbí àgbákò àbí èṣù tọ́lọ́run wá sílé ayé? Torí mi ò rí Wùmí gẹ́gẹ́ bí ọmọ èèyàn o, mo rí bí ẹranko èèyàn at that age, very small age.
Ẹ gbọ́ nǹkan tí ṣẹ́rí tó bá ẹ hold on.
Ọlọ́run ní jẹ́ ká
Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kínní. Nǹkan tí Wùnmí fẹ́ ṣe, paternity fraud ló fẹ́ ṣe. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ gbọ́ kínní, ẹ gbọ́ eré. Mo mọ̀ọ́mọ̀ download fídíò yìí pé màá play ẹ̀. Nǹkan tí Wùnmí fẹ́ ṣe, fraud. Kí ló ṣẹlẹ̀?
After DNA test, a Nigerian footballer, Kayode Olanrewaju, has just discovered that his three children do not belong to him, they belong to his wife's pastor. Let me explain. Few years ago, a Nigerian footballer, Kayode Olanrewaju, accused his wife of having an affair with his pastor. Then he revealed that his wife deceived him when they were getting married. That he later discovered that his wife was 7 years older than him because he's 30 years old and his wife was 37 years old. So along the line, he complained bitterly that in the middle of the night, he discovered that his wife was always doing video call with his pastor, which I will not mention the pastor's name here because he's still allegedly. So fast forward today, Kayode did a DNA test and discovered that three of his children, his three boys, do not belong to him. Remember, Kayode also complained that when he lost his job, when the club he played for terminated his contract, that his wife's attitude changed towards him. Now that Kayode had discovered that three of his children do not belong to him after doing DNA test, Kayode also risks in losing most of his property to his wife. Now, the implication will be that Kayode will not have anything to his name anymore, neither children nor property, because children do not belong to him, and his wife will be filing for divorce, and court might be giving half of his property To his wife. It is called paternity fraud. Now, it is alleged.
Ibi tí mò ń lọ gangan nìyẹn. Paternity fraud òun ni Wùnmí fẹ́ ṣe.
Ṣé àwọn tẹ́ ń sọ̀rọ̀ wọn yìí, ṣé abroad ni wọ́n wà ní àbí Nàìjíríà? Àwọn tí
Footballer ni. Popular midfield footballer ni now.
Ẹ mo ní, ṣé Nàìjíríà ni wọ́n ń gbé ní àbá abroad, ṣẹ́ mọ̀? Torí
Nàìjíríà ni. Ṣé mi tí ẹ̀ mọ ibi tó ń gbé náà, mi mọ ibi tó ń bèsì, mi tí ẹ̀ mọ ibi tó ń bèsì ọ̀hún.
Ara tí ẹ mẹ́ni yẹn, sorry.
Paternity.
Ẹ mẹ́ni yẹn ni.
Ta ni?
Ẹ mo èmi kàn máa ń gbọ́, mo rí èmi ti rí lórí Facebook.
Ẹ ó dọ̀ mọ́ mi ẹ jẹ́ ń gbọ́, ẹ ó dọ̀ mà kí n ta ni.
Bukky Jesse sọ̀rọ̀ ẹ̀ ní 3 weeks ago nípa girl yẹn tí ẹ sì gbọ́ voice note òun àti bọ̀bọ́ yẹn, ó wà lórí fún màá send ẹ̀ sí yín, tó máa ń pe bọ̀bọ́ yẹn bíi mistress ló jẹ́ sí pastor Tóbi ni. Ẹ mọ yahoo pastor àwọn David.
Ah, tó wà ní UK.
Òun ló
Latisne, Pastor Tobi, Pastor Tobi, Pastor Tobi.
Pastor Tóbi ni.
Tó wà ní UK tó fún Portable lówó.
Òun ni.
Pastor Tobi.
Ìyẹn ayé ẹ̀ bàjẹ́ báyìí.
Òun ni. Ẹ mọ̀ bọ̀bọ́ ọkọ ẹ̀ yẹn ti ń suspect ẹ̀ ń pé ó máa ń pe pastor Tóbi.
Wọ́n ní Low pass cam low sperm count ní tẹ́lẹ̀ ọmọ inú ọmọ mẹ́ta ẹ̀kún wa jẹ́ tiwọn.
Mẹ́tẹ̀ẹ̀ta ló mà pé.
Òun náà ni mo sọ, ní ọmọ mẹ́ta ẹ̀kún wa lè jẹ́ ti tiwọn.
No, ṣe mọ̀ pé girl yẹn, nǹkan tí mo rí ọ̀rọ̀ ẹ má bínú bàrà Kúnlé.
Pastor Tobi ló lọmọ o, kì í ṣe Pastor Tobi ló lọmọ ni o.
Bàrà Kúnlé, ẹ ní sùúrù, ẹ má bínú.
No, pé pásítọ̀ náà ni mo sọ pé àwọn ti bí yẹn tó wá jẹ́ pásítọ̀ ló lọ́mọ mẹ́ta.
Nǹkan ẹ máa gbọ́, àwọn tí ìwà sàn pé pásítọ̀ ló na ọmọ mẹ́ta bọ̀, pásítọ̀ Tóbi yàn án lálẹ́. Ó dẹ̀ wà very very obvious torí Bukky Jesse sọ ní 3 weeks. Ó dẹ̀ sọ pé òun fẹ́ gather àwọn informations kan, òun sì máa mú wá fún wa later. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí Bukky bá ti gbé báyìí, confirm ni.
Ẹ tiẹ̀ wá já fi pásítọ̀ Tóbi lẹ̀, obìnrin tó ṣe yẹn gangan ni kẹjá ká sọ̀rọ̀ lé lórí.
In fact,
Obìnrin tó lọ bímọ mẹ́ta fún ọkọ, ó dẹ̀ ń bọ́kọ gbélé màá.
Ṣé ti gbọ́ pé wọ́n ní Mr ẹ̀gbọ́n Wùmí, Àtúndé Bukky ti update ẹ̀, wọ́n ló fẹ́ gbé Liam sako Naija.
Ẹ ti mọ̀ pé mata paternity fraud ni wọ́n fẹ́ ṣe. Ẹ ti mọ̀ pé maternity paternity fraud.
Ẹ But ṣé mọ̀ tí Pásítọ̀ Tóbi, màá sọ bí tó ti yàtọ̀ sí. Pásítọ̀ Tóbi ṣe court wedding, Wùmí ò ṣe court wedding.
Ẹ wo bí ẹ máa gbọ́, kó yàtọ̀.
Customary wedding ló ṣe.
Mọ́mì, ó lè sólè, kò sólè, ò yàtọ̀ sólè.
Ẹ Mo mọ̀ ibi tí bàbá Mohbad ti ní right nìyẹn. Ṣé rí gbogbo nǹkan tí ọ̀rọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀ ti ń sọ fún bàbá Mohbad sí, bàbá Mohbad máa take action lórí gbogbo kinní yẹn. Ṣé ti rí gbogbo ẹ̀ láti mọ̀ sọ fún bàbá Mohbad? Ṣe rí nǹkan tó yẹ kí, ṣe rí irú Mr Muiwa yẹn, nǹkan tó yẹ kó máa ṣe tí ò mọ̀ nìyẹn, torí ẹ̀ ní gbogbo ayé ṣe ń bínú sí i ní tìta ti rẹ́ni tó bá wa la bàbá sọ́nà rẹ̀ nìyẹn. Mo dẹ̀ gbọ́ lórí Sister Tẹ́ni lánàá, mi ò mọ how far, if it's true o. Wọ́n ní girlfriend, mi ò wá mọ̀ ò ṣe mọ̀ pé àwọn èèyàn ń bínú sí Mr Muiwa, mi ò lè sọ o. Lórí Sister Tẹ́ni, wọ́n ní èèyàn tí Mr Muiwa ń bá jáde, wọ́n ní team Mohbad, Wùnmí ni. Wọ́n mọ nǹkan tí Mr bá discuss, wọ́n ló máa lọ sọ fáwọn team Wùnmí. Mi ò lè sọ o.
Wọ́n ní láti fún wa evidence.
Nǹkan tó sọ náà nìyẹn kan ló sọ, ṣe mọ̀ pé gbogbo ẹ̀ ló ń bínú sí Fáwọn lè máa sọ̀sọkúsọ.
Ẹ má bá wọn sọ, mi ò ní evidence. Mi ò ní evidence.
Má jẹ́ ká bá wọn sọ bẹ́ẹ̀, má jẹ́ ká bá wọn sọ bẹ́ẹ̀.
Gbogbo ayé ló ń bínú sí mi ìgbà mìíràn, wọ́n lè máa sọ̀sọkúsọ, mi ò máa fa is true.
Ká bá
Ok, ẹ ṣé, ó dàbọ̀.
Bọ́lá, ṣe má bínú. Difference woman yìí fẹ́ sọ ni wípé tó wà láàárín ẹni tó ṣe bímọ mẹ́ta yìí tó jẹ́ pọ́kọ ẹ̀kọ́ ló ní pẹ̀lú Wùnmí ni wípé Wùnmí ti fi ikú, like, ó fi ikú kú títí ẹ̀, ó pa Mohbad. Difference tó yẹ kó sọ nìyẹn, but ó lè
Torí ìyẹn gan ti pa yẹn gan sáyé, kò tí ì kú.
Exactly, ó lè Ó lè lẹ́fi ó lè is ó lè ó lè ló lè máa jẹ́ ó wà lọ́gbà ilé ọkọ.
Working dead. Máa gbọ́ Ẹni tó bímọ mẹ́ta mi, èmi gan ò lè jẹ́ èèyàn mọ́ kó jẹ́ mi ló ṣẹlẹ̀ sí. Tẹ́yọkọ tó ṣẹlẹ̀ sí mi, ó hàn láyé mi, mo mọ ibi tó kàn lára mi, tẹ́yọkan ní tọ̀dọ̀ mi. Àbí òye, mo mọ ibi tó bà láyé mi. Ká má ti sọ ọmọ mẹ́ta tí ò dẹ̀ ní bò mí, ṣé mọ̀ pé ẹyọkan tèmi, èmi ní bò mí, mo sì ní o, mo ti ní ọmọ tó dàgbà. Bẹ́ẹ̀ léyìí, níbo ni kò ti bẹ̀rẹ̀? Ó ti pa òun gan sáyé bíi tàǹtí Tóyìn náà ni. Thank you.
Thank you. Nǹkan tó sọ láàárọ̀ yìí nìyẹn o.
Walking Dead ni Arámidé, thank you very much for the star. Walking Dead nìyẹn, ó ti pààyàn gan sáyé.
Àárọ̀.
Tí wọ́n bá mú mọ̀ bọ́ ẹ̀ dáadáa, ó lè lọ bẹ́ sómi.
That is, let me get that for now.
Àárọ̀ mo fẹ́ gender mi láàárọ̀ yìí.
All right.
Mo fẹ́ gender mi.
Ẹ gbọ́ Kúnlé. Ẹ gbọ́, kí lẹ rí sí ọ̀rọ̀ interview bàbá? Wọ́n ní bàbá fẹ́ ṣe interview, wọ́n kàn tag mi lórí Facebook. Ẹ mọ̀ pé àwọn obìnrin ti pa many people sórí ìjókòó. Àwọn obìnrin, wọ́n ti pa many ọkùnrin sórí ìjókòó. Wọ́n kàn máa rí wọn kọ́ jókòó síbẹ̀ ni. Wọ́n ti ọkùn, àwọn obìnrin ti bà ayé wọn jẹ́ sórí ìjókòó tó wà yẹn. Ah, kí lẹ̀ ń sọ yìí? Crush Queen, my honourable Crush Queen.
My brother, happy Sunday, sir. Brother Tisne.
Ṣé wàá pa?
Mo wà pa o. Happy Sunday.
Kú ọ̀rọ̀
All panelists, happy Sunday. Commenters, happy Sunday. Ó jọ ń bá wa méjèèjì ṣiṣẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ wo ìtí Comfy post ni tí mo gbọ́. Mo dẹ̀ ti ń follow story Pastor Tobi yẹn àti ìyàwó footballer yẹn àti footballer yẹn for the past months. Allegation infidelity yẹn la ṣì ń gbọ́ until táwa gbọ́n sí pé ọmọ mẹ́ta tó bí, pastor yẹn ló bí fún. Ó yàtọ̀
Gbẹ àti mọ̀ àti wọn tí mẹ́rin tó bí fún ọkọ̀ ṣiṣẹ́ díẹ̀ ní tẹ̀sán rí pé ọmọ mẹ́ta yẹn. Àti lè sọ pé mẹ́ta yẹn pásítọ̀
Ẹ pé ọmọ mẹ́ta yẹn wípé Pastor Tóbi ló ní, but Pastor Tóbi ò tí ì jáde láti sọ wípé òun lòun lọ́mọ, but from the angle of the footballer, ó ní ọmọ mẹ́tẹ̀ẹ̀ta wípé Pastor Tóbi ló ní.
láti debunk ẹ̀.
Now, coming to Mohbad, lesson pọ̀ gan ní ti ikú Mohbad àti ẹsẹ̀ tí Wùnmí ń gbé tó dẹ̀ fẹ́ gbé. Number one, ìdí tí Wùnmí ò ṣe ṣe DNA since the last 8 months ni wípé Mohbad kọ́ ló ní ọmọ yẹn.
100%.
Mohbad kọ́ ló ní ọmọ yẹn, and paternity fraud yẹn, ó ti ń gbilẹ̀ láti ìgbà tó ti lóyún. Kò ṣẹ̀ṣẹ̀ máa gbilẹ̀ paternity fraud.
Ó ti plan Ó ti plan ẹ̀ sílẹ̀.
Ó ti plan ẹ̀ tipẹ́tipẹ́.
You are right. You are very correct.
Ó ti plan paternity fraud pé ibi tó máa gbà yọ sí Mohbad nìyẹn, àti wípé gentility Mohbad, it is to a fault. Ìwọ̀nba lèèyàn gentle. And I dey do like say I no dey see. Lesson ni, if you see, you go talk. Ìwọ kọ́ ló lọ́mọ yìí, ó dẹ̀ gbé mọ́ra títí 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 tó fi gbẹ̀mí ẹ lọ. Kánípò ti sọ̀rọ̀ jáde wípé èmi kọ́ ni mo lọ́mọ, gbọ́mọ fọ́lọ́mọ, we won't be in this situation. Wùmí ò ní lẹ́nu, but Mohbad ó dákẹ́. Ó mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ yẹn, ó dákẹ́. Honestly, ṣẹ́rí quietness tó bá ti pọ̀ jù, my brother, ó máa ń fa nǹkan tí ò yẹ kó fà. He was too quiet in the face of danger, too quiet. Now, tó bá gbé Liam já, ibo lè rò pọ́rọ̀ yìí máa já sí? If you can't get Liam to do DNA, how do you know who owns Liam? Àwọn tó ń scheme paternity fraud yìí, my brother, wọn kéré. Owó tí Mohbad ní, that guy is a freaking multimillionaire. Kí lè ń sọ yìí? Multimillionaire ni Mohbad. So ogún yẹn ni wọ́n fẹ́ fi ọmọ yẹn kó. Ogún yẹn ni wọ́n fẹ́ fi kó. It is so clear say no be Mohbad born Liam. If you are still in doubt, make una argue with una keyboard. Ẹ̀yin tẹ́ ń stream, kẹ́ ẹ gbọ́ dáadáa. Ẹ lọ gbọ́mọ fọlọ́mọ. Enough of this deception. Enough, enough of this deception. There is no customary marriage between Mohbad and Wunmi. Thank God pé wọn lọ registry. Nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ. There is no customary, there is no legal document to say he's his wife. Ṣó yé yín, my brother? At least kò ṣe mistake yẹn débẹ̀ yẹn, oògùn yẹn ò mú débẹ̀ yẹn, kò ní ká lọ sí registry. Ká ní pé wọ́n ṣe registry marriage ni, ẹ wò ó, kò sọ̀rọ̀. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Wùmí
Bàbá ò lè lọ ríjà yẹn jà, wọn ò lè ríjà yẹn jà tó bá ṣe.
Báwo ló ṣe fẹ́ ríjà registry Lápè kí lè ń sọ yìí?
Láíláí.
But ká dúpẹ́ wípé Wùmí Cynthia Adébánjọ ló sì ń jẹ́. Wùmí, lọ gbé ọmọ fọlọ́mọ. Enough of this deception.
Òun wá rò wípé tóun bá ti ń jẹ́ Alọ́ba, tóun bá ti fi Alọ́ba sẹ́yìn orúkọ òun, òun ti authenticate ẹ̀ nìyẹn.
Níbo? Àwọn ọ̀jọ̀gbọ́n mọ̀wé jù lọ, my brother. Òfin wà, ìlànà wà.
Wunmi, lọ gbé ọmọ fọlọ́mọ. Enough of this deception. Wọn ò kẹtàn nílé Alọ́ba. Mohbad ò kẹtàn, bàbá Mohbad ò kẹtàn, Àdúrà ò kẹtàn, Blessing ò kẹtàn. Gbọ́mọ fọlọ́mọ. Enough of this deception. How long will you go with this deception? No be Mohbad born Liam? Ìwọ náà dẹ̀ mọ̀. Ká ní Mohbad ló lọ́mọ, kí ló wá lé nínú DNA tó ò lè ṣe é? Ṣe bó sọ pé òun ló jábàálẹ̀ ẹ? Uh-uh. If Mohbad met you as a virgin, kí ló lé nínú DNA? Kò yẹ kó lé náà. But obviously ìwọ gan mọ̀ wípé fraud ló fẹ́ fi ṣe. Enough of this deception. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ gbóhùn mi, is a lesson. Mohbad's death and life is a lesson.
One.
I'm telling you, àdèmá máa sọ sórí yìí, ọmọ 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 wa bá ìtàn yìí.
Very big one.
Mistakes ti pọ̀jù tí Mohbad ṣe. Ó ṣi ìyàwó fẹ́, ó ṣi àná gbà. He was too quiet. Even Baba Mohbad was too quiet for a man, too docile. Ó yẹ kán fi wèrè kún character wọn ni. Baba Mohbad ti tutù jù. Kí ló dé? Ó tó tẹ́ ẹ̀ bá tiẹ̀ lówó lọ́wọ́, ó yẹ kẹ́ ẹ ní wèrè díẹ̀ kán lè mọ̀ wípé bàbá Mohbad yìí ya wèrè gan o, kò fọmọ ẹ̀ ṣeré. Ẹ̀ tún fi wèrè kún. It's a big lesson. Wọ́n wá fẹ́ gbọ́mọ àlè wá fún yín. Inú mi tiẹ̀ dùn wípé lórí yẹn ẹ dúró tán wípé ó gbọ́dọ̀ ṣe DNA yẹn, wípé tó bá kọ̀ pé òun ò ṣe DNA, ó mìn pé Wùmí ju ìjọba lọ. Àwa dẹ̀ mọ̀ wípé Wùmí ò tó ìjọba. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin, obìnrin, ẹ máa fi wèrè kún character yín tẹ́ bá ti bímọ. Ẹ má jẹ́ ń tù jù. Ẹ má ní nǹkan tọmọ yín bá fẹ́ lẹ́yìn náà bá fẹ́. Tọmọ yín bá fẹ́ ṣi ẹsẹ̀ gbé, ẹ gbé wèrè yín jáde, ẹ gbé wèrè yín jáde. Baba Mohbad is too quiet, is too gentle. Uh-uh. Ẹ rí òkú ọmọ yín lábẹ́ staircase, instead kẹ́ bu Wùnmí lọ́rùn so, kẹ́ máa gbó jìgìjìgì. Ó ní kẹ́ lọ ro, ẹ̀yin náà ń wá ambulance. Ọmọ tẹ́ rí níjọ́ Sunday tí ò sick, ẹ lè béèrè pé ikú wo ló pa á. Gbogbo aṣọ tó wọ̀ fún, kẹ́ ẹ ya gbogbo aṣọ yẹn dànù níbẹ̀, kẹ́ ẹ yẹ ara ọmọ yín wò. It's too quiet. Paternity fraud tí Wùnmí fẹ́ ṣe sí ìdílé Alọ́ba, my brother, ó ti ń plan ẹ̀, kì í ṣe ní.
No.
Ó ti ń plan ẹ̀, ó ò dẹ̀ ní rí ṣe, ó ò ní kó ogún ológun lọ. Wùnmí Cynthia Adébánjọ, lọ gbé ọmọ fọlọ́mọ. Ibi tó bá ti rí ọmọ tó gbé dání, lọ gbé fún bàbá ẹ̀, lọ gbé fún bàbá ẹ̀. Yìí tó ṣe tó, yìí tó ṣe tó, oṣù kẹjọ rèé, ó tí ì sọ ikú tó pa Mohbad, ó dẹ̀ wà nínú ilé. Ah, my people, Mohbad's life and death is a lesson for all parents. I'm talking to all parents and I'm also talking to myself. Ẹ jẹ́ ká fi wèrè kún ìwà wa. Ẹ jẹ́ ká tó bá ní wèrè lọ rà á. Tó bá ti ń bímọ, lọ fi wèrè kún. Kọ́ máa sọ wípé ìyá alágbájá wèrè ni o, kò fọmọ ẹ̀ ṣeré. Bàbá alágbájá wèrè ni o, kò fọmọ ẹ̀ ṣeré. We cannot be too gentle. We can't be too gentle. What is happening to Aloba's family is very sad. Is very, very sad. Is very, very sad. Wunmi, ò lè jẹ lọ. I yield the mic. Thank you, sir.
Thank you very much.
Latisne.
Yes, ma'am.
Latisne, ẹ lọ sórí Instagram, kẹ lọ wo Ọba Lẹ́kì anniversary ẹ pẹ̀lú first wife ẹ. Kò dé fìlà kòtò sórí. Ẹ lọ wo ojú ọmọ Liam tí Wùnmí gbé dání sójú sọ́wọ́ yẹn, ẹ rí i pé kò sí yàtọ̀, kò sí yàtọ̀. Ẹ lọ sórí Instagram, kẹ lọ wò.
Ṣé ọmọ yẹn ti jọ many people jàre? Ọmọ yẹn ti jọ many
Eléyìí àní kò sí yàtọ̀. Latisne, ẹ lọ sórí Instagram, kẹ lọ wò ó sẹ, ó sì wà ń bẹ̀.
Ọmọ yẹn ti jọ many people. Ọmọ yẹn tún jọ Sam Larry.
Ẹ bá fẹ́.
Èmi ò rójú Sam Larry lójú ẹ o, èmi ò rójú Sam Larry lójú ẹ.
Ó lè fẹsẹ̀ jọ Elégùṣì kó fojú jọ Naira Sam Larry.
Ojú ọba Lẹ́kì lèmi rí lójú ọmọ yẹn.
Bàtà ló kẹtàn.
Ojú ọba Lẹ́kì ni mi ì rójú Sam Larry.
Ta ló wá kẹtàn? Sam Larry náà kẹtàn.
Ta ló kẹtàn? Ó sọ ọba Lẹ́kì ló kẹtàn ni.
Ṣé kẹtàn? Ẹ wo bí ẹ jẹ́ n sọ fún yín. Àǹtí Yétúndé, àǹtí Yétúndé, ẹ má ẹ jẹ́ n sọ fún yín látòní lọ. Kí n sọ fún yín, kí n fọ̀rọ̀ tèmi. Ṣé ẹ rí ọmọ àlè tèmi bí? Ó yẹ yín sìn. Kó tó di pé mo ṣe DNA test, wọ́n ní ọmọ yìí ó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ mi, ó kẹtàn bí mo ṣe kẹtàn, ó ṣorí bí orí mi, ó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ mi. Kò yé yín.
Èmi náà tún wò ó, màmá wò pé ah, ọmọ yìí rèé, ọmọ yìí rèé. Bẹ́ẹ̀ kí ló dé tí ń gbà tọmọ fi ẹ kẹtàn bí mo ṣe kẹtàn tí yóò fẹ́ jẹjọ mí tó jẹ́ 0%?
Ìyá ẹ̀ lè kẹtàn.
Ìyá ẹ̀ lè kẹtàn, kémi náà kẹtàn, kí gbogbo wa wá kẹtàn.
Ìyá ẹ̀ lè kẹtàn, Kẹ́yìn náà kẹtàn.
Wàhálà wàhálà.
Wọ́n lọ́mọ yìí jọ mí gbígbà tí kí ló dé gbà.
Ṣé ẹ gbọ́ mi, Uncle Láti?
Mo ń gbọ́ ń jàre, Àǹtí Mary.
Happy Sunday.
Same to you jàre, my love.
Ṣé rí last caller, wọ́n sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn dẹ̀ wà òkè. Bàbá Mohbad, wọ́n ti wà too gentle. But ṣé mọ̀ pé Àǹtí Búkì sọ pé wọ́n fẹ́ gbé ọmọ sá lọ. Ṣé rí àdúrà, ṣé mọ̀ pé ó sọ pé òun ti disown bàbá òun? But ṣé mọ̀ pé according to law, ẹ àgbàlagbà lè disown bàbá ẹ̀. So kí bàbá gbà pé ọmọ yẹn ń ṣọmọ ẹ̀. Wọ́n lè sọ pé Blessing náà, ó tún pe bàbá ẹ̀, ó tún ṣépè fún bàbá ẹ̀. Kí bàbá náà kó tún disown Blessing. Bó ṣe rí ọ̀rọ̀ Mohbad yẹn, ibi tí ó ti máa wá bú wọn lọ́wọ́ ni wípé Mohbad ò disown bàbá ẹ̀ títí ó fi kú. So bóyá ó jẹ́ biological father o, kò ń ṣe biological father o, Mr. Lọ́ba ló bí Mohbad, ó dẹ̀ ní right lórí ọmọ yẹn. So tí ó bá wọn kọ́ gbé ọmọ yẹn sá lọ o, without DNA, Wùnmí ò lè jogún. Ibẹ̀ ni bàbá Lọ́ba máa jókòó sí.
Ẹ wo bí ẹni Wùmí ò lè jogun, gbogbo ogun ti wà ní nkẹ́ already.
Mohbad kú.
Bóyá fẹ́ gbógun lẹ̀ ní ogun ti wà ń kẹ́ already. Ẹjẹ́ àlà fúnra wa.
Bàbá Lọ́ba máa gbé lọ́kọ̀tì, wọ́n máa gbé lọ́kọ̀tì.
Ogun ti wà lọ́wọ́ ẹ̀ already.
Because he's not legally married.
Òun ló ń control ogun lọ́wọ́ tá a wà yìí. Bóyá fẹ́ gbógun ológun lẹ̀ ni.
Man, bàbá Lọ́ba máa gbé lọ́kọ̀tì. Bàbá Lọ́ba ní every right, torí pé bàbá Mohbad, títí Mohbad fi kú, Alọ́ba ni bàbá ẹ̀. Ó dẹ̀ kú bearing that man's name, so that man has every legal right. Ẹ lọ bí any lawyer, wọ́n máa sọ fún yín.
A ní kò ní right bó ṣe fẹ́ kógun mi bá yín argue, nobody argue that with you. Àní bóyá fẹ́ kógun lẹ̀ là ní kó máa kógun ológun lẹ̀.
Àní bàbá máa gbé lọ́kọ̀tì ni.
Ẹ ṣe bí ẹnu ẹ náà la wà yìí.
Ọmọ yẹn without DNA kò lè jogún. Àbúkì Jesse wà ń bẹ̀.
Àní kò lè jogún kọ́ là ń sọ fún yín. Àní gbogbo kínní in charge ẹ̀ ló wà lọ́wọ́ tá a wà yìí, lọ́wọ́ tá a wà yìí, gbogbo ẹ̀ in charge, òun ló wà ní in charge of everything.
A mọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀dẹ̀ ní kò lè jogún, ó ti ń jẹ́ lọ.
Ẹ ṣé kò sí bó ṣe lè gbá ní bọ̀dá láti.
Òun náà ni mò ń sọ yín náà mo àǹtí yóò get nǹkan tí mò ń try láti sọ, mi ò bá wọn argue nǹkan tó ń sọ.
Mò ń get yín, mò ń get yín.
Bọ́dà Láti.
Bẹ́ẹ̀ kan tẹ́mi sọ ni pé gbogbo everything ti wà ní in charge ẹ̀, òun ló ń control everything.
A mọ̀ yẹn. Ṣe mọ̀ pé the first step ní pé ká mọ ikú tó pa á, then later bàbá àwa gbé lọ́kọ̀.
Wọ́n ti bá a tight o, tá ẹja là ń fúnra wa. Wọ́n ti bá a secure ogún yẹn because ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá dá sí tó ti ń turn paternity maternity test báyìí, toxicology kìíní kan ecology tó ti ń turn ẹ̀ upside down. Ẹ ti understand? Wọ́n ti ń bá a secure. Ẹ ti understand?
Ah, Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà wólùwà. Ah, ìlú yẹn ó dẹ̀ bà mí lẹ́rù.
Ẹ ó ti yẹ iṣẹ́ ọ̀rọ̀ mi ṣe yẹ yín sìn ni. Tó bá pẹ́ àwọn tó bá pẹ́ àwọn ẹ máa gbọ́.
Bọ́dá Láti.
Ni kò lè ṣẹlẹ̀ báyìí.
Yeah, tó bá pẹ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n sọ kú tó pa wọn lọ́ máa ka toxicology tó ń lọ ń kàkàkùkà yìí fún wa. Ṣé mọ̀ pé wọ́n ń bá secure ẹ̀, wọ́n ń bá tákù, wọ́n fi style bá bàbá ọkọ ẹ̀ jà láti secure gbogbo nǹkan wọn tó wà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ ṣé gọjà rẹ̀.
Ó tó nǹkan tẹ̀ ń sọ jàre. Thank you, bye bye.
Now you are talking. Ẹ ṣé gọjà rẹ̀.
Can I say something, my brother?
Ó yá.
Lady yẹn, she's ẹni tó sọ ìsọ̀rọ̀ tán sìn, she's correct. Court la máa gbẹ̀yìn sí lẹ́yìn tá a bá mọ ikú tó pa Mohbad.
Mo mọ̀ ṣé ètò ń ṣe wá yánmayànmá báyìí.
Bọ̀dá Lati, we cannot afford to lose faith in the judicial system.
Nah.
Ibẹ̀ náà la máa lọ.
When it comes to that property, Lagos State ò lè, kò sí ní tó lè ṣe. Probate court ló ń lọ. Ṣe àwọn ọlọ́ọ̀kan wà tó jẹ́ pé kò sí ní tó lè mọ̀kọ́ ṣe, wọ́n máa gbógun yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ gbà bí ṣe sọ fún yín, kò sí ní tó lè mọ bó ṣe máa ṣe. Àwọn lọ́ọ̀yà kan dẹ̀ wà tó jẹ́ pé lọ́ọ̀yà, probate lawyer ni wọ́n, wọ́n mọ ohun tó fẹ́ ṣe. Mo sọ fún yín, tẹ́ bá fi lè bẹ̀rẹ̀ case báyìí, tó bá fi lè gbé dé probate court, estate ni Mohbad ní, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀.
Èmi ò rò bóyá Wùmí rí lè fẹ́ ogún púpọ̀ mọ́ bíi pé.
Wùmí ò lè jẹ́ lọ, my brother, ẹ gbà bí ẹ lọ kọ́lẹ̀, kò lè jẹ́ lọ.
Ó ti mọ̀ pé tóun bá sáko, Kẹ́mi Olúnlọ́yọ̀ náà ti update pé wọ́n fẹ́ gbọ́mọ sáko.
Kò lè jẹ́ lọ.
Kẹ́mi Olúnlọ́yọ̀ náà ti update. Èmi wò bí ó wò pé tóun bá sáko kó máa mógún wọn lọ. Bẹ́ẹ̀ mi ṣe rí situation tó wà sí nìyẹn.
Kò lè sá lọ, àǹtí mi, kò lè lọ anywhere.
Wọ́n lọ, wọ́n wà, ó dẹ̀ mọ̀ pé ojú ayé wà lára òun. Ṣe rí ogún yẹn, kò lè ogún yẹn mú lọ. Ẹ gbà bí ṣe sọ fún yín.
Gbogbo owó tí ìyá ẹ̀jẹ̀ wa ń kọ́, gbogbo owó tí ìyá ẹ̀jẹ̀ wa ń kọ́.
Jùmọ̀kẹ́, wọ́n lọ san gbèsè ẹ o. Jùmọ̀kẹ́, lọ san gbèsè Mohbad, lọ san.
Bulk of the money wà lọ́wọ́ àwọn Naira Marley.
All right.
Iye dẹ̀ lọ fẹ́ gbé lọ sí probate court. Ẹ ṣé, ó dàbọ̀.
All right. York, ṣo fẹ́ sọ̀rọ̀ ni? York.
Good afternoon.
How are you?
I'm all right.
Kí ló ń ṣẹlẹ̀?
Well, I salute every soldier over.
A gbọ́ dáadáa o. Hello?
Can you hear me now?
Yeah, we can hear you, but kan. Ṣé o ṣì wà lórí bẹ́ẹ̀dì ni? Ah, ọmọ òun má.
Láti stẹ́ York Daddy ó sì ń sùn. Ẹ mọ program tá a ṣe lánàá ni.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Ah, akáṣí fóònù gan lọ́dọ̀ York Daddy lánàá.
Ok, a ti ń gbọ́ báyìí.
So tí York Daddy ò bá tí ìdílé lórí bed, ẹ má blame York Daddy o.
Kí ló dé? Kí ló dé? Ìdìde mi ò wá ní dìde. Kí ló dé? Ẹ dìde mi ò wá ní dìde.
Ó ní ẹ dìde mi wà ní dìde. Ṣé táìmù kan náà lẹjọ́ ń gbé ni? Ilé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹjọ́ ń gbé.
Kò tẹ̀ yé mi. Bí mo wà ń kú tọ́nú.
Ṣẹ́rí York àti Báyọ̀ wọ̀ lè make heaven ní àná yẹn. In fact, mo rẹ́rìn-ín sùn ni.
Ta ló ń jẹ́ Báyọ̀?
Ẹ̀fún wọn ó ń ṣèkì báyìí ni.
Heaven wọn ń shake, but èmi sọ pé fẹ́ bẹ́ẹ̀dì díẹ̀.
York àti Báyọ̀.
Wọn lè make heaven.
Ta ló tún ń jẹ́ Báyọ̀?
Báyọ̀ billion.
Nìyẹn, PA York nìyẹn.
Ah, PA York.
Bá ṣe fine.
Ẹ̀ẹ́n. Ṣé yẹn ló máa ń kàròyìn fún?
Ah, láti speculate wà lánàá. Ẹ miss gan.
Gbà gidi ni tó bá kà báyìí, a máa fẹ́
Ẹ miss gan o.
Ẹdún náà ń bo mo wà lánàá yẹn náà.
Bọ́sẹ̀ oníjẹkújẹ ó lè àfi kó lọ jagun látẹ̀gùn fẹ́ ó lè.
Ń bo mo wà lánàá náà.
A ní fọ́ọ̀n gidi gan o. Ó dẹ̀ pé kí York Daddy gbé mọ́jú ni, but York Daddy ò lè gbé kọjá York Daddy lọ
Ọ̀lẹ ni York, kò lẹ́mìí ṣó, kò lẹ́mìí ṣó.
Good afternoon, everyone.
York try o. Àárọ̀ àná ló ti ní York ti bẹ̀rẹ̀ o.
Ó yá, ó yá, York sọ̀rọ̀,
Àárọ̀ àná.
Good afternoon, everyone.
kí ló ṣẹlẹ̀?
Let me salute BB, Bibam, Mrs. Yetunde. I salute you, Des Diamond, Buki, Baba ti tutù jù, Baba ti tutù jù, Baba ti tutù jù. Buki Jesse made one statement the day she was on her program, and she was saying now it is eye for an eye. She said something. Ó ní kán gbàgbé ti pásítọ̀, ó ní gbogbo ibi tán bá fẹ́ ṣe, ibi tán bá lè lọ nìkan lọ. I think it's high time tí family Aloba tó máa tighten ṣòkòtò wọn. And if we that we are not Alobas, our name is not Alobas, if we're taking some risk in this justice, I think they should be able to go more. Àwọn ló yẹ kó, ó yẹ kó ti wá justice yìí, ó yẹ kó ti wá dé inú ijù, inú
Ẹ pa tap, ẹ pa tap, ẹ jọ.
Ó yẹ kó ti wá dé inú ijù, thick forest ló yẹ kó ti wá dé. Káwa náà máa sọ pé okay, wọ́n ti wà ní thick forest yẹn náà, àwa fẹ́ lọ bá wọn náà. Kì í ṣàwa ló yẹ kó ṣáájú. Bàbá ti tutù jù, bàbá ti tutù jù. Bàbá ní láti dìde, kì í ṣe ọ̀rọ̀ sísọ nìkan. Bàbá nídìí láti gbé àwọn ìgbésẹ̀ kan, àwọn ìgbésẹ̀ kan bàbá needs to gbé so that gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀. Now we are talking about paternity fraud, and that is why the only reason Wunmi went to hire lawyer is because of the paternity fraud. She didn't get a lawyer for justice for Mohbad. She's not looking for justice for her husband. In fact, that is not her husband. And it's not the father of the baby. Mo sọ níjọ́ kìíní àná. Mo níbi táwa wá ìgbà tá lọ sékìtì, tá lọ béèrè lọ́wọ́ oró ilé Alọ́ba. Wọ́n ní Mohbad o, wọ́n ní Mohbad, wọ́n ní ọmọ tó ń sọ pé ọmọ Mohbad yẹn kọ́ lọmọ ẹ̀. Wọ́n béèrè pé wọ́n ní ṣé wọ́n máa ń jẹ ọba ní ìdílé tí wọ́n ti bí bọ̀bọ̀ Mohbad yẹn, wọ́n ní ṣé wọ́n máa ń jọ ọba nídìílé ẹ̀ ni. And we put a call through to baba. Baba, ṣé wọ́n máa ń jọba nídìílé yín? Bàbá ní rárá. Tó ibi tá a lọ la wí ládé yìí o. Wọ́n ní ọmọ tẹ́ ẹ̀ sọ pé ọmọ ọmọ yìí, wọ́n ní ọmọ ọba ni, wọ́n ní ìdílé ọba ló ti jáde. Ó yẹ kí bàbá gbé ìgbésẹ̀. Mo nídìí tí mo fi ń sọ Yorùbá. Ó yẹ kí bàbá gbé ìgbésẹ̀. Àwa kọ́ la máa gbé fún bàbá. Bàbá ní ẹbí táǹgọ̀ pé Mr. Dayo kan tún jáde níjọ́sí tó sọ̀rọ̀. Àwọn ẹbí bàbá ní láti gbé ìgbésẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó nǹkan tá à ń yàdá mọ́ tó bá ti wà lórí òótọ́. Kò sí nǹkan tíyàn bá fẹ́ ṣe tó bá ti àdàbí tí ò bá ti ṣe òótọ́, tó bá ti wà lórí òótọ́, ó ti tán. Kékeré báyìí ni, kékeré báyìí ni, àti rí gbogbo ibi tá à ń lọ láti jọ sí àbá ti débẹ̀. It is very, very obvious and glaring that this boy does not belong to Mohbad. And the reason why this girl is going this route is because she has planned the paternity fraud long way before now. If Baba should fold his hand and be going to, I'm still saying it and I will say it emphatically, going to radio station interview might not give Baba justice. Baba should do the needful. Aloba family should do the needful. Wọ́n mọ ìgbésẹ̀ tó yẹ kán gbé náà. Wọ́n mọ ìgbésẹ̀ tó yẹ kán gbé. Ah, kí ni ò kí kò lé lọ títì. Wọ́n mọ ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Ṣebí ọmọ Èkìtì ni wọ́n? Ṣebí ọmọ Èkìtì ni wọ́n? Wọ́n mọ ìgbésẹ̀, wọ́n ti gọ̀ ọ́ láti mi ò blame wọn ná. Oògùn tí wọ́n ṣe sílé yẹn, òun ló mú bàbá Mohbad nígbà tó ń délé tó ń rí òkú ọmọ nílẹ̀. A normal woman being ò lè rókò ọmọ ẹ̀ ńlẹ̀, ọmọ ẹ̀ lógo. Àwọn wèrè tó ń kóra wọn nulẹ̀ wọn lè síbẹ̀ náà. Nígbà tó bá ti kọ́kọ́ yàyàn méjì jẹ, tó ti mú ìyàwó ẹ̀ tó di eyín sọ́nà fún ẹ̀, ẹni iye Zlatan tó wà ń bẹ̀ tó mú odó tó gbá nǹkan, everybody go scatter now. Àwọn tó wẹ̀, àwọn tó fárun ẹ̀ náà máa jáde. Ó sì bà ní kò tí ì bàjẹ́, ó bà ní kò tí ì bàjẹ́. Kí bàbá gbé ìgbésẹ̀. Mr. Muyiwa, bàbá Mr. Dayo, gbogbo àwọn ẹbí Alọ́ba Joseph kan gbé ìgbésẹ̀, kan gbé ìgbésẹ̀. I was opportune, I think it was around December last year when I spoke to Baba. The question I asked him is very simple. Mo ní, "Bàbá, tí ìjọba ò bá fún yín justice ńkọ́?" I asked him that question. Ibo la délé ní ṣe bí òun náà gbé toxicology àti autopsy síta tó ní inconclusive yìí. I said it. Tí bàbá tí gọ́ọ̀mẹ̀ntì ò bá fún yín justice ńkọ́? Ah, ọmọ tí bàbá bá tẹ̀lé àwọn àmọ̀ràn kan táwọn kan ti fún wọn ni, by now wọ́n á ti sin Mohbad náà. Gbogbo eléyìí tá à ń pariwo tí ọmọ kékeré kan tó jẹ́ pé àrà ló máa gbé látinú yàrá ẹ̀ wá sí main road tá ti là á pa. Wọ́n máa sọ pé wọ́n máa sọ fún bàbá Mohbad pé DNA is not needed. Ah, yeah. Ẹ̀yin tó bá ń bá wọn sọ̀rọ̀, ẹ sọ fún wọn.
Bíbélì gan kọ́, ó ní the kingdom of God suffered violence, violence taketh it by force. Ó ní give what belongs to Caesar to Caesar. Bíbélì ló wí. Kò yé mi o. Ẹ bá bàbá sọ, mo mọ̀ pé máa ń bá bàbá sọ̀rọ̀. Ẹ bá bàbá sọ kínní. I swear, 21 days, gbogbo eléyìí tá à ń ṣe yìí, just less than a month, gbogbo eléyìí tá à ń ṣe yìí, wọ́n kàn máa sọ platform Justice for Mohbad, olúkálùkù á kàn máa throw party lọ ni. Everywhere go don soft. Ẹ sọ fún wọn níbi tó ti ń gbọ́. Kì í ṣe pé ká lọ sí station nìkan, kì í ṣe pé ká sọ òyìnbó nìkan, kì í ṣe pé ká lọ sí kóòtù nìkan.
Aramide, thank you for the
Àwọn ìdájọ́ kan wà tó jẹ́ pé kì í ṣe adájọ́ ló ń dá. Àwọn ìdájọ́ kan wà tí ń ṣe pé ènìyàn ló ń dá. Ènìyàn kọ́ ni. Àwọn ìdájọ́ kan wà bẹ́ẹ̀. Let baba do the needful.
All right.
Ẹ ṣe gan.
Thank you. Olúwa Perry, ẹ bẹ̀rẹ̀.
Okay,
Perry, jọ, má bínú.
Okay, ma.
Láti sin ẹjọ́ kí Perry tó pe the next person, just to add to what York Daddy said. Mò ń bá ẹnìkan sọ̀rọ̀ níjọ́ kan. Mo ní ká ní pé single mother ló raise Mohbad. Ká ní obìnrin ló raise Mohbad tí ọkọ da ọmọ mẹ́ta fún. That woman will behave better. Màá dẹ̀ sọ reason. Lálàkọ́kọ́, ìgbà tí ọmọ ẹ bímọ tó béèrè pé ilé ọmọ dà tí ò gbé wá, láti pàṣẹ fún pé ibi tó bá gbé ilé ọmọ ẹ sí, ìkejì ọmọ ẹ sí, gbé wá fún mi. Bàbá Mohbad ò ṣe bẹ́ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Ti introduction tán di engagement mọ́ lọ́wọ́, tẹ́ pé bàbá nìkan ló lọ pẹ̀lẹ́ nìkan, ká lóbìnrin náà ṣe é fún tó débẹ̀ pẹ̀lẹ́ nìkan, tó rí i pé wọ́n ti ta canopy, wọ́n ti ta kinní kan nílé kejì, tó jẹ́ òun kẹ̀dẹ̀rẹ́ ẹnìkan pé ló mú dání, ó máa sọ fọ́ọ̀mù ọkùnrin lẹ́sẹ̀kẹsẹ̀, tẹ̀bí introduction ló pè fún mi, kí leléyìí? Engagement bá mi nílé. Ìyá yẹn á yí sẹ̀ padà ni. Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Bàbá wà ń bẹ̀, wọ́n rán agbádá fún bàbá, bàbá wọ agbádá lẹ́yìn tó pé introduction, ó dẹ̀ débẹ̀, ó ti di engagement, ẹ̀ dẹ̀ sì wà ń bẹ̀ tán fi parí. Ìyẹn lọ. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n pè é wípé ara ọmọ ò yá. Ìgbà tó yá, wọ́n ní kẹ́ padà lọ sílé pàrẹ̀, ẹ ti yá, ẹ ti gbọ́ wípé ọmọ yẹn ti kú, ẹ fìyẹn sínú. Ìgbà tẹ́ máa délé, ẹ bá ọmọ lábẹ́ staircase. Ah, ẹ wá béèrè, kò tẹ̀ gbọ́dọ̀ jẹ́ single mother ló ṣẹlẹ̀ sí. Ọlọ́run bá ń gbọ́. Ó wá béèrè lọ́wọ́ ìyàwó ọmọ ẹ pé kí ló ṣẹlẹ̀, ó wá lanu gbàgà, ó ní kẹ́ lọ ro. Mo jẹ́rìí obìnrin tó bá kọ́kọ́ dì í ní ọrùn, á kọ́kọ́ bò jìgìjìgì, wọ́n á máa bẹ̀ pé màmá ẹ máa ń fún lọ́rùn ni. Lẹ́yìn yẹn, ìyá yẹn á wá gbogbo aṣọ tó ti wọ̀ fọ́mọ ẹ̀ lábẹ́ staircase, á kọ́kọ́ yẹ aṣọ yẹn. Ẹ mọ̀dí, ó ti lọ sókè, ó ti rí ẹ̀jẹ̀, ó ti rí evidence lókè, yíbo lẹ̀jẹ̀ ti wá. Òwò wá désàlẹ̀, bàbá wá rí ọmọ. The next tí bàbá ṣe ni pé ẹ bá mi pe ambulance. Ẹ ambulance òṣìwò tó ti rẹ́jẹ̀ lókè? Wàá kọ́kọ́ ya aṣọ tó wọ̀ fún Mohbad náà, wàá yí ara ẹ̀ wò. Mohbad ti kú already now. Kí ló ń jẹ́ pé ìjọta bá rí ibi níbí wọlé? Ẹ̀yìn pray kí Mohbad kú ni. Ọmọ tó wá kọrin níjọ́ Sunday lẹ́yìn kúlẹ̀ yín ní Kòròdú, ọmọ tí ò sick, ó wá débẹ̀, wá wà lábẹ́ staircase. Mo jẹ́rìí single mother. Akọ́kọ́ ya aṣọ tó wọ̀ fún náà, á fẹ́ wò bóyá àpá wà lára ẹ̀, because ó ti lọ sókè níbi tó ti ń bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, orí ẹ̀jẹ̀. Ẹ̀yin abiyamọ lọ́kùnrin lóbìnrin, ẹ má tutù jù, ẹ fi wèrè kúnyà yín.
Aláfikún, Crush Queen, tó bá yẹ pé ní ọjọ́ yẹn kí bàbá má gbé òkú ọmọ yẹn, kó kọ̀, kó nóun nídìí ààyè ọmọ òun.
Ara wèrè tá à ń sọ náà nìyẹn kan fi kún wa wọn. Bẹ́ẹ̀ ni, single mother ò ní gbà á.
Ìtó fi ń bá wọn wá, ìtó fi ń bá wọn wá ambulance.
Ó tún bá wọn wá ambulance, ambulance òṣùwọ́.
tó ń bá wọn wá gbà yẹn, tó ń bá wọn wá wo yẹn, mi rò pọ́n nídìí ẹ̀ rárá.
Ah. Hey.
Ẹ yá wèrè ni.
Ẹ wà ń bẹ̀. Akọ́kọ́ ya aṣọ tó wà fún Mohbad, á ya aṣọ yẹn níbẹ̀, á check ara ọmọ ẹ̀ yẹn wò.
But Mr. Latisne, Nígbà tá à ń sọ pé bàbá Mohbad, ṣé ìyá Mohbad kọ́ ṣe bá
Ẹ sọ yìí.
Òun tó ń kọ́ ẹ̀.
Ara wọn ni ìyá Mohbad. Ìyá Mohbad is an accomplice.
Ẹ jẹ́ ń dáhùn, ẹ dáhùn, ẹ má wọrí. Crush Queen, nǹkan tí Crush Queen sọkọ yẹn, ìyá Crush Queen ti fi clause sí. Ó ní tó bá jẹ́ pé crush ẹ̀, tó bá jẹ́ pé single parent ló tọ́ Mohbad, ṣé ìyá Mohbad ló tọ́ Mohbad ni? Ṣé ìyá Mohbad rọ́mọ tọ́ ni?
Ẹni tó lọ gbowó lápò, tó lọ gbowó, tó ru àárù fi tọ́mọ ẹ, wá pè pé òkú ọmọ ẹ wà lábẹ́ staircase. Nǹkan tí Crush Queen sọ nìyẹn.
Ok, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ok.
Àbí mo dá wọn lóhùn dáadáa, Crush Queen? Àbí nǹkan tẹ́ ń sọkọ yẹn?
Nǹkan tí mò ń sọ nìyẹn. Kò gbọ́dọ̀ jẹ́ single mother ló tọ́ Mohbad. Nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la sọ. Ó máa yẹ aṣọ tó wọ̀ fún lábẹ́ staircase yẹn, ó máa yẹ gbogbo ara ẹ̀ wò. Wùmí máa jẹ́wọ́ ikú tó pa ọmọ ẹ̀ tó ti rẹ́jẹ̀ lókè. Ẹ wá ní kó lọ ro bàbá náà, wọ́n bá wọn wá ambulance. Ambulance ò fowó, ambulance ò fowó. Ah, bàbá Mohbad ò ṣe dáadáa níbẹ̀ yẹn o. Ó yẹ kó fi wèrè kún ìwà wọn. Gentility yẹn ò dáa rárá. Wọ́n ti tutù jù fọkùnrin.
Hello, caller mi.
It's too much. It's too much.
Hello, sir.
Hello.
Àkú ètò.
Àwa ni.
Hello sir, àkú ètò náà.
Àwa ni.
Àkú sinmi.
Àwa nìyẹn.
Yes sir. Kí ló dé mi kí ni yóò kì í fún mi ní signal mọ́? Mi tètè mọ̀ pé ti wà online.
Ẹ follow kẹ Ẹ unfollow kẹ follow padà.
Mi mọ̀. Ok. Ṣé ọ̀rọ̀ tí Mr. York sọ, ṣe bí Mr. York ló sọ̀rọ̀ tán sí tí mọ́mí wa gbà.
Yóò jùlẹ̀ ló sá lọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́. Ṣé ẹ rí, kìí ṣe gbogbo nǹkan náà lèèyàn máa tutù. Èmi tí mo jí ọmọdé yìí, tí mo jẹ́ ọmọ kékeré yìí, Ọlọ́run má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi. Màá kọ́kọ́ gbé báíbù yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, á wàá ṣètà wa mọ́ tọrọ dáríjì. Ẹ̀gbọ́n ìyá mi mọ́ sọ fún mi, ó mọ́ sọ ọmọ ní ẹsẹ̀ ń pẹlẹbẹ yìí, ibi tó ń bá máa fi tẹ̀ lórí ọmọ. Nígbà tí nǹkan àwọn tẹ̀ ń bá ṣe yìí, ọmọ kékeré sọ fún yín pé ẹ̀yin lẹ̀yin gbé báíbù kiri, òun ò gbé báíbù kiri. Wùmí ló sọ bẹ́ẹ̀ náà, ó ní ṣe bí ìyá àti bàbá ló ń ru báíbù kiri, òun ò ru báíbù kiri. Ẹ ẹ̀ ti gbọ́ nǹkan tó sọ, ẹ̀yin náà lè wọ́n bá jẹ́ báíbù gan ni bàbá fẹ́ lò ní nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, ìmọ̀ wọn nǹkan tó lè ṣe, ṣe bí kérúbù ni wọ́n. Wọ́n mọ tó lè ṣe nà. Tó bá dẹ̀ jẹ́ tìbílẹ̀ náà ni wọ́n mọ nǹkan tó nígbà tí orí bá ń fọ́ kan nínú wọn, gbogbo wọn náà máa máa sáré kiri, àbí tó sùn tán rọrùn sùn. Kó jẹ́rú èmi, òótọ́ ni cross kì í sọ, òótọ́ bá jẹ́ single mother kan tó jẹ ìyà, Ọlọ́run má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí kí àmì o. Kó jẹ́ bí mo ṣe ń lá láti lórí ọmọ kiri, kírú ẹ̀ wá lọ hápùn, màá ta tán síbẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ lórí tí màá máa fọ́ wọn.
Ah, Àríkẹ́ Adé, we are not blaming. We are ṣé àní sọ nǹkan tí ó ṣé àní sọ ń pa, we are not blaming bàbá, ṣáà ń bá bàbá jà ni.
Àbú bàbá o, Àbú bàbá, Àbú wọn.
Ṣé wọ́n ń bú? Ẹ máa sọ̀rọ̀ lọ jàre.
Àbú wọn, á sọ nǹkan tí nǹkan tó lè àpò sẹ́lòmíì, kẹ́lòmíì náà mọ́ tutù bẹ́ẹ̀, kẹ́lòmíì náà mọ́ tutù bẹ́ẹ̀.
Wọ́n á ní ká kọ́gbọ́n nínú nǹkan. Ká kọ́gbọ́n nínú nǹkan.
Àwọn abiyamọ a gbọ́dọ̀ fún ọ̀já wa.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ jàre.
Ẹ̀hẹ́n, so kí bàbá ṣe the next thing, kán wá kán fi ìrìnkúrìn wọn, tó bá jẹ́ báíbù náà ni, kán fi ìrìnkún báíbù wọn, kán tọ̀ àwọn wòlíì lọ. Wòlíì wà, àwọn wòlíì wà, àwọn oníṣẹ̀ṣe wà. So kò jẹ́ àfikún tèmi fẹ́ fi kún un. Kò lè jẹ́ single mother kan tó jìyà lórí ọmọ wọn wá ṣerú yẹ ọmọ kékeré yẹ wá mọ̀ dà wọ́n láàmú ríboríbo. Ah, màá ti gbé nǹkan tó máa sì lé lọ́wọ́, kì í sọ̀rọ̀ ẹnu. Ẹ wò bàbá mi.
Ẹ ṣé gan.
Yes sir.
Ẹ ṣé gan. Mò ń bọ̀ jàre, mò ń bọ̀. Ẹ jẹ́ pé kọ́ lọ ẹyọkọ̀ ìwọ̀n níjà.
Clearly say that those children
Sure. Ẹ mọ̀, ó yẹ ká máa kọ́gbọ́n nínú nǹkan, ó yẹ ká kọ́gbọ́n. Hello, hello, hello.
Pẹ̀lú Mr. Latisne, ẹ wò ó, ọ̀rọ̀ ni wọ́n sọ látìgbà tí Mohbad ti kú.
Ma.
Apart from ẹkún Mohbad, ṣe lèmi náà máa ń sunkún bàbá mi. Ah, bàbá mi abiyamọ, Ọlọ́run á ti bá gbogbo ẹbẹ̀ jẹ́. Kọ́lọ́run kó fọ̀run kẹ́ bàbá mi ní ìtọ́jú yẹn lọ. Ẹ ṣé.
Hello.
Hello, Mr. Latisne, ẹ kú iṣẹ́ sà.
Ẹ ra mà.
Ẹ jọ̀ọ́ sà, mo wà lórí platform, mo gbọ́ gbogbo contribution everybody. Bàbá Mohbad, tó bá jẹ́ pé ó jẹ́ ẹni tí ò mọ ọ̀nà ńkọ́, tí ò mọ àyínìke àyínìpadà, tí ò dẹ̀ rẹ́ni fọ̀rọ̀ lọ̀, ǹjẹ́ a tún consider ìyẹn náà?
Bàbá. Màmá Màmá, èèyàn máa ń wá rìn kúrún ẹsẹ̀ ni. Ó yẹ yín, èèyàn máa ń wá rìn.
Torí ẹlòmíín wà, ó lè má léèyàn.
Mọ́mì. Mọ́mì.
Ó lè má léèyàn kẹ́rù máa bá àti aráàta sọ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ní use what mọ́mì mà Mọ́mì mà, wọ́n ní use what you have to get what you want. Use what you have to get what you want. Èmi ṣe rí ẹsẹ̀ mi pẹlẹbẹ yìí, wọ́n ò gbọ́dọ̀ bá mi dán kan wò nínú àwọn ọmọ mi. Mi ò fi ṣeré. Ìyá wọn gan o, ìyá àwọn ọmọ mi gan mọ bí n ṣe ń ṣe àwọn ọmọ mi, kò lè bá mi ṣe àwọn ọmọ mi bó ṣe wù mí. Ẹ get?
Ẹsẹ̀ mi pẹlẹbẹ, màá rí àwọn ìrìn kan, ìrìn àrè kan, ìrìn burúkú kan lórí ọ̀rọ̀ yìí, because mo mọ̀ pé justice ò ní fẹ́ fún mi justice, I mean government, but màá ti balẹ̀ ayé jẹ́ before government. Àmọ́ mi díẹ̀ ọmọkùnrin ò tó ni, díẹ̀ ọmọkùnrin ò tó ni. A kàn ń kọ́gbọ́n nínú ọ̀rọ̀ bàbá Mohbad yìí ni, à ń kọ́gbọ́n nínú ẹ̀ ni. Díẹ̀ ọmọkùnrin bàbá Mohbad ò tó ni, ẹ get.
Ìwé gan ò dúró rárá nú ọ̀rọ̀ yìí náà.
Díẹ̀ ẹ ṣe gan ma. Díẹ̀ ọmọkùnrin wọn ò tó ni lórí. Ṣèbí kọ́là kan pé ó ní lórí báìbù tẹ́gbẹ́ dání yẹn gan, màá ti rán báìbù gan ṣẹ́. Màá dá báìbù yẹn gan láàmú. Gbogbo péèjì ẹ̀ ni màá máa dà láàmú. Màá máa wọnú péèjì yẹn, péèjì nǹkan tí màá àrà tí màá ti fi báìbù yẹn dánwò tó bá jẹ́ pé òní náà mo àdé ọmọkùnrin ò tó ni. Àwọn láwọn òrìn kan ìdí ẹ̀ ìyẹn ní clutch queen York ní ó náwọn ọjà kan tó jẹ́ pé kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì ló máa bẹ ẹ̀jà, ìwọ ló gbọ́dọ̀ bá rẹ̀ jà fúnra rẹ̀. Ó náwọn òrìn kan tó jẹ́ pé ìwọ ló máa rìn kó máa rókì. Òwe ló jẹ́, gọ́ọ̀mẹ̀ntì ò lè bẹ́ẹ̀ rin àwọn òrìn yẹn, ìwọ ló fúnra rẹ̀ ló máa dá rìnrìn yẹn. Àfi kọ́gbọ́n ni o, fúnra rẹ̀ ló máa dá rìnrìn yẹn, fúnra ara ẹ̀ ló máa dá rìnrìn yẹn. Ẹ ló.
Hello, ẹ káàsán Dọ́là sí ẹ káàsán gbogbo yín.
Ẹ káàsán mà.
Yes sir. Ṣé rí ọ̀rọ̀ tí Yọ̀ọ̀kì sọ yẹn, ó dáa. Ẹ wo, mo ti sọ rí ńgbà kan. Ṣé rí tí bàbá bá lòun ò lè tẹsẹ̀ lébọ̀, kó gba ọ̀dọ̀ mediums lọ. Ṣé rí gbogbo rubbish tó ń ṣe yìí? Wọn ò lè bá medium sọ̀rọ̀ ẹ̀ wò, kò sí ní one or two lọ́ máa ní kó ṣe. Kò ń ṣe babaláwo tó bá gbabẹ̀ lọ, tó bá lọ ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àtẹni tó mọ̀ ń pa ẹ̀ àtẹni tó mọ̀ ń pa ẹ̀ o, ẹ tó wà nílé yẹn o, tó bá ti kọrúkọ ẹ̀, kò sí
Níbo ló jẹ́ medium? Níbo ló jẹ́ medium? Níbo ló jẹ́ medium?
Sílẹ̀ sọ́tà.
Níbo ló jẹ́ medium?
Inú forest náà wà, inú forest náà wà. Àwọn eléyìí kì í ṣe pé bí àwọn tó máa gbé kinní kan lé yín lọ́wọ́ pé kinní kan àṣẹbáyé ni kí wọ́n ti pè inú forest náà wà. Anything, àwọn bàbá tó máa ń kú, tó máa ń kó will síbì kan tí wọ́n mọ̀, ọ̀dọ́ mediums náà máa ń gbà lọ. Ibẹ̀ náà máa ti júwe nǹkan tó ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Tó bá gba ọ̀dọ́ mediums lọ, wọ́n máa play ẹ̀ fún wọn báyìí ní ṣé wọ́n máa play bí fídíò, like wọ́n máa rí báyìí ní ìrírí ayé bàbá yẹn, máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ibẹ̀ náà ti máa mọ nǹkan tó máa ṣe. Gbogbo èyí tó ń ṣe yìí, wọ́n kàn fọwọ́ ra wọn lórí ni. Wọ́n gbé gbogbo èmi ò ní kó má gbé báìbù o, tó yẹ yín báyẹn.
Gbogbo nǹkan kọ́ ni Bible lè ṣe. Gbogbo nǹkan kọ́ ni Bible lè ṣe. Mo ní gbogbo nǹkan kọ́ ni Bible lè ṣe.
Of course, of course. Àní kọ́ máa ṣe, kọ́ gba ọ̀dọ́ medium lọ tí wọ́n bá lè tẹ̀sẹ̀ lè bọ̀, kọ́ gba bẹ̀ lọ.
Màá
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmì ṣẹ́ yìí mọ̀ nípa mediums kí bá jẹ́ ń pè yín lẹ́yìn náà, ẹ jẹ́ ń pè Ẹ jẹ́ ń pè yín.
Of course.
Ẹ má sọ̀rọ̀, ó ti tó, ẹ má sọ̀rọ̀.
Màá bá yín sọ̀rọ̀ later. Ẹ má worry, màá fún yín kíní, màá bá yín sọ̀rọ̀ later.
Ó ti tó.
Delta ni mo ti wá wọlé bá wa dánrọ́ ẹ̀wò. Gbogbo rubbish tó ń ṣe yìí, ó kàn ṣe ni àbí confam Delta girl, wọn ò lè bá wa dán wò. Níbo, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
All right.
All right, sir.
All right. Ṣayọ̀ Adé níbí.
Olúwa ṣayọ̀ o. Olúwa ṣayọ̀. God bless you. Yeah, I just want to support what everyone has been saying anyway. Me, I'm a Christian, but I believe there is nothing God cannot do anyway. Tí wọ́n bá kò sí Ọlọ́run ló ju ohun gbogbo lọ, agbára ògùn máa ń ju ògùn lọ. But tóyàn bá ní ọkàn tó bá fi Ọlọ́run tó dìídì tó ń dìídì tó ní òun ṣe pé bóyá ẹ kékeré yìí ò ní belief nínú Ọlọ́run o, tó ń dìídì tó ń gbé lọ, àṣírí máa tú, gbogbo ẹ̀kọ́ pátá Ọlọ́run máa ṣe. Then secondly, I want to say something about that update Bukky Jesse. No, nobody should worry about that. Tó bá like, ẹ jẹ́ kọ́mọ yẹn lọ sí anywhere tó bá fẹ́ lọ, òun náà ló máa lose. Nobody should worry about that at all. Even kí Mohbad kó wà láyé, kó ti kọ will sílẹ̀, wọ́n máa ń forfeit will. I was one, yeah, mo ti bá lọ́ọ̀yà ṣiṣẹ́ rí dáadáa. You can forfeit will even kó number one, because they are not legally married, so nobody should even bother about that. Eré ju tó wà very very important ó ní kí ikú yẹ kó wà unravel, that everybody we should pray and people should, àwọn tó dúró ti bàbá Mohbad, kó má fi bàbá yẹn lọ́rùn sílẹ̀. Bàbá tó bá ṣe bó ṣe wà yẹn, ó lè ló ti sú òun ò ṣe mọ́, but with encouragement and everything and with prayer, àjọ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Àdúrà ẹ̀ kò tiẹ̀ tí ì ṣe anything, even lórí àwọn ọmọ méjì tá à ń sọ. Wọ́n kọ ẹ̀yìn àwọn ọmọ yẹn sí ni, kò kí í ṣe ìfẹ́ inú àwọn ọmọ yẹn. Wọ́n kọ ẹ̀yìn àwọn ọmọ yẹn sí láti lè achieve aim wọn, ohun tí wọ́n try láti ṣe. So that man shouldn't, kó má rí àwọn ọmọ yẹn rárá bí ọ̀tá ẹ̀. Àwọn ọmọ yẹn ò kì í ṣe ọ̀tá ẹ̀ rárá rárá, but wọ́n kọ ẹ̀yìn ẹ̀. So baba Mohbad need more prayer. He needs to be more spiritual so that all this thing could be unraveled. But if not, I keep on wondering, how could a mother, because ìyẹn gan ló ń fún mi ní problem, how could a mother sọ pé kọ́mọ, because torí àbúrò ẹ̀ ṣe nǹkan tí ò dáa, ó tún ní kọ́mọ ẹ̀ tún lọ forí ko ó wá pé bóyá tábúrò ẹ̀ ṣe káàtì ẹ̀, bóyá kò mọ̀ ń pa ẹ̀, tó bá ṣe ohun tó dáa, wọ́n unravel problem yẹn. Irú lady or whosoever tó ṣẹlẹ̀ tán ti wá bá ẹ̀, tán ti wá bẹ̀ ẹ̀, o dẹ̀ ní wọ́n ti bẹ̀ ẹ́, o ti gbọ́ àwọn bẹ̀, o ti gbọ́, o dẹ̀ ti torí ẹ̀ sọ òtítọ́ ọ̀rọ̀, o tún wá ń pa irọ́ mọ́ ẹni tí ò yẹ kó o parọ́ mọ́. We should all see this thing pé ó lọ́ra wọn, ó lọ́ra wọn, ó lọ́ra wọn, kò sí. And like I said, oògùn máa ń jò ẹ mọbi tó ti tọ́jú bọ̀, bóyá tí wọ́n tún le ju inú gbọ́tà ń sọ yẹn. Ọlọ́run yìí nìkan náà ni kó ń lọ, kó ń wá ọ̀nà bó ṣe máa lọ sábà Ọlọ́run tó jẹ́ pé kí gbogbo àṣírí yìí kó lè tú. Thank you. That's just what I have to say. It's quite unfortunate. Thank you.
Thank you very much. Dr. Olamide. Aunty Hold on.
Ẹ káàsán sáà gbogbo ilé o. Ok.
Sister Bukky, mò ń bọ̀ lọ́dọ̀ yìí. Olamide.
Ẹ káàsán gbogbo ilé o, bọ́lá láti.
Ẹ káàsán.
Ọlọ́run ní fi yín lẹ̀ o, Ọlọ́run ní dayọ̀ yín nù. Gbogbo tẹ bá ń dáwọ́lé a máa yọrí sí rere o. Mo ti ń follow yín láti ìgbà tí case yìí ti bẹ̀rẹ̀, but ẹ kí n go straight to the point. To me o, bàbá Mohbad fúnra wọn, wọ́n ti tutù jù, wọ́n ṣọmọ kékeré, àgbàlagbà ni wọ́n. Gbogbo pé mo jẹ́ Christian, mo jẹ́ Muslim, kò ń ṣe lọ́wọ́ Mohbad. Ògún wà, ṣọ̀pọ̀nná wà, èṣù wà, gbogbo ẹ̀ wà. Gbogbo eléyìí tó ń ṣe, tó ń gbẹ́jọ́ lọ kóòtù, tó kàn táwọn yẹn kàn fún wa ní result rádaràda yẹn, tó bá ti lọ sóńdó, tó ti lọ bògún lọ́wọ́ ẹ̀, kóògùn kàn pa anybody, kí Wùmí gan máa lọ lójú títì, kó kàn déédéé fẹsẹ̀ kọ́, bó jẹ́ síbí ló fi ń jẹ, kó kàn déédéé pàdánù. Gbogbo eléyìí tó ń ṣe, tó kàn ń ṣe ẹ kóòtù lẹ́nu coroner inquest lọ́la, kíníkan kíníkan, ó yẹ káwọn kan máa fight ogun ẹ lábẹ́lẹ̀. Gbogbo eléyìí tó ń sọ pé ẹbí àbá tutù, wọn ọmọ anywhere, wọn ọmọ kíni kíni ó jẹ́ wọn ọmọ anywhere. Ìkòròdú tó wà ẹ̀gbọ́n, ọmọ Kòròdú làwọn náà, Ọmọládé gà làwa. Ìkòròdú tó wà ẹ̀gbọ́n, àwọn tó lè bá wọn ṣiṣẹ́ ẹ̀gbọ́n wà ń bẹ̀, tó lè bá wọn ṣiṣẹ́, wọn máa ń rógùn, wọn máa ń réṣù. Gbogbo ní tó kàn ṣe díẹ̀ díẹ̀ tó ń lọ sí interview lẹ́ẹ̀mẹ̀wá, àwọn onídìí yẹn kára pa anybody, kẹ́ anybody ṣòfò lọ. Gbogbo àwọn tó ní wọn fẹ́ jẹ́wọ́ yẹn, tó bá ti rán ara burúkú sí wọn, nínú wọn fi fò sọ́lá fi kú dànù. So mo oníkan tó fẹ́ sọ jù yẹn lọ. Tí wọ́n bá gbé gbèsè gidi tó ẹ̀kọ́ gbé, kọ́ máa rí láì lórí court àti gbogbo interview tó lọ ń ṣe ìyàwó òkó yẹn jẹ, kíkú pa anybody lọ. Ah.
Ilé ga o.
Òótọ́ kíkú pa anybody lọ́nà, because nǹkan tó ṣẹlẹ̀ gan, ẹ̀rù bà wọ́n gan láti wá sí Naija. Kò sí ẹni tí nǹkan bá lè happen sí. Yes now, ẹ̀rù bà wọ́n láti wá sí Naija náà, ọmọ Ìkòròdú làwa náà. Kò dẹ̀ sí nǹkan tí nǹkan bá lè ṣẹlẹ̀ sí. So but tí tó bá ti lè sáàbù àwọn kan yẹn àti lẹ́sìn fún wọn, tó bá ìpò gbọ́n kan fún ṣọlẹ̀ tó rú mí yẹn, ló kàn lọ sí court nàbó lọ sọ́dọ̀ lọ́ọ̀yà, kí mọ́tò ẹ̀kọ́ kò dédé parun lójijì, kó kò dédé kúkú jẹ́ pé no traces, kú jẹ́ pé àmọ̀kọ́ tó pa mọ́tò kó kọ̀ tó kú dànù, káyé ẹ̀kọ́ bàjẹ́. Ọlọ́run ẹ mú onígbàgbọ́ fẹ́ sọ jù yẹn lọ. Ẹ ṣé gan.
Bọ́dá Làtí.
Àwọn èèyàn ti bínú o.
Bọ́dá Làtí.
Yeah. Crush queen dá wà lálẹ́ lọ.
Ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé tí mo sọ
Crush queen ló dá wà lálẹ́. Crush
Ẹ mọ̀ gbà tí mo ti ń sọ̀rọ̀ yìí, ṣé mọ̀ pé tí mo padà sọ ló ń ṣe é padà ń ṣe yìí, tí mo sọ fún yín pé anítàdí ẹ bá dà mí lóògùn nù ká fọ́ lẹ́yìn. Òfin Mósè ni a ní wojú anybody, kò sójú Uche ń bíbà. Ẹ jẹ́ ká ṣe ń tá máa ṣe. Tẹ́nìkan nu wọn bá ti lulẹ̀ tó bẹ̀rẹ̀ sí sọ pé lágbájá ló ṣe báwọn, ló ní kí n ṣe báwọn, ló ní kí n ṣe báwọn, àti rọ́rọ̀ yàn ní tó máa sọ kóòtù náà ni ẹ wọ́n á ṣẹ̀ wá fojú ọ̀rọ̀ tadájọ́ gbé e. Tá a bá ti rẹ́ gbogbo wọn ò ní jáwọ́, àwọn náà ń sáré bá a ṣe ń sáré bọ̀, ìyẹn gbọ́dọ̀ lọ jù wọ́n lọ. These people are ká gbogbo wọn jìgìjìgì. Èmi ní nìyẹn, gbogbo eléyìí tá à ń sọ yìí kékeré ni.
All right.
Sorry, quick one, Brother Latin.
Ẹ jọ, ní platform booking ní, I think last week or 2 weeks ago, ó ní Tanwa, we all know Tanwa. Tanwa said she's coming to Nigeria, pé family issue kan tó wá, kó má jẹ́ pé òun ni wọ́n post ń pé èèyàn kan, sister Wunmi kan, ó fẹ́ wá gbé Liam travel. Ẹ jẹ́ ká observe, like, ẹ jẹ́ ká wà, how would I use that in Yeah, ẹ jẹ́ ká wà vigilant about it.
Vigilant.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún àwọn legal team bàbá kó tètè mọ̀. Liam is going nowhere until the DNA test is done. Thank you.
All right, thank you very much.
Ẹ ló bọ̀dá láti nǹkan tí yọ̀dà tí everybody sọ lèmi support.
Ma.
Ṣe rí, Christian lèmi, but tá a bá ka Bible wa dáadáa, a kì í kà á pé ni o. Àwọn kan ní Old Testament làwọn mú, àwọn kan ní New Testament.
Ìlú wo lẹ wà? Ìlú wo lẹ wà?
Kémi, mo wà ní UK. Ṣe rí, nínú Bible tèmi kà tó yé mi dáadáa, ọmọ wòlíì ni mi, níbì kan wà nínú Old Testament tó sọ pé òun dá ewé àti egbò fún ìmúláradá àti ìlò àwọn ènìyàn. Wọ́n ló mọ bó ṣe fẹ́ lò ó. Ìyá mi ò dẹ̀ kí n lo ewé, kò kí n lo egbò, but later, after tí wọ́n mi wá kún, mo ṣèwádìí pé nothing wrong nínú gbogbo àwọn nǹkan tí ó wà nílẹ̀ yìí. Màmá mi ò gbọ́dọ̀ wọ ṣòkòtò. Mo rí pé nítorí pé à ń gbé láfíríkà la ṣe wọ ṣòkòtò. Ṣéyàn ò ní wọ ṣòkòtò lásìkò winter nílùú òyìnbó? Ṣótútù ò ní pa fẹ́ kú ni? Ṣòkòtò mẹ́ta ń gbà mí gan, àpò tútù ṣe máa mú ẹ náà. Mo rí pé a ti mú àwọn nǹkan tó yẹ ká mú wọ̀. In fact, nígbà tí queen kú gan, wọ́n ṣe àwọn rituals kan náà. Wọ́n tẹ bó ṣe yẹ kán ṣe tẹ, wọ́n náà máa ṣe virgin báyìí. Wọ́n mú ẹran funfun, wọ́n fi parade níwájú àgbo funfun. Ẹni tó pé àwọn ṣe tiwọn ní mọ gbogbo nǹkan kan ni wọ́n ń gbé síta. Òyìnbó ò sọ culture wọn nù. Arabia ní culture wọn up till now tí wọn ò gbé síta. Èmi support tó bá fẹ́ lọ ṣiṣẹ́ yẹn. Bàbá Mohbad ò ní láti mú anybody dání. Yorùbá ni wọ́n, ẹ má yẹ ká purọ́ tanra wa jẹ o. A sì ọ̀rọ̀ ayé la ṣì wà yìí, ẹ ká ṣe dáadáa. Mi ò ní ṣèkà síyàn láyé yìí, but ayé yìí, tá a bá ní ọ̀run wà tí kò bá wá sí ọ̀run ńkọ́, tí àwọn ìka àti àjẹ́ tán tó wá pèèyàn rere dànù kán bá ìkan tí bọ̀bọ̀ ọmọ Ìkòròdú sọ, kán lọ bọ ògùn. Anybody tó bá mọ̀ nípa ikú Mohbad, ẹnikẹ́ni ní kán má dàdúkọ ẹnìkankan bẹ́ẹ̀ o. A lè rò wẹ́ni pé ó lè jẹ́ èmi fúnra mi tí mò ń ṣẹnu bobobobo yìí náà, bóyá ọ̀tá ni mí tán rò pọ̀ rẹ̀ ni wọ́n. Anybody ní wọn kí mọ́tò kó pa wọ́n dànù. Nígbà tí rẹ́rẹ́ bá bẹ̀rẹ̀ sí máa rún, tó bá rún wọn dànù rẹ́ ké bí ilá, ara wọn abalẹ̀, oníkálukú aṣọ ọmọ ọba aṣọ, torí pé àwọn tó nílò tí ì bá wọn dá sí i, òun náà ṣe ń ṣẹnu tótótótótó. Wọ́n rẹ̀ ni pé òyìnbó làwọn gbójúlé. Ṣé ẹni tí ògùn pa kán gbẹ́jọ́ lọ sí kóòtù pé ògùn pa wọ́n dànù?
Perry má lọ o. All right.
So better kí wọ́n tẹsẹ̀ bọ́ bí tó bá yẹ kán tẹsẹ̀ bẹ́ẹ̀. Tí ò bá mọ̀nà, kó béèrè lọ́wọ́ ẹni tó máa mú mọ̀nà. Nǹkan kan ló ń jẹ́ kéèyàn gbọ́n, nǹkan ló ń jẹ́ kéèyàn mọ̀nà rìn, ló jẹ́ kéèyàn mọ̀ rìn. Ń pé ká lọ Pásítọ̀ ni wa, à ń ka Báìbù, Ọlọ́run ń gbọ́, because tó ẹ pé Ọlọ́run ò bá gbọ́ ní àṣírí òní máa tú.
Máa Perry sọ̀rọ̀ sọ náà.
Ara pé Ọlọ́run ń gbọ́ náà làṣírí ṣe ń tú bọ́, tó sì wá kù díẹ̀ náà la ṣe ń lo. Téèyàn bá sick, wọ́n á ní kó jẹ ewé, kó jẹ egbò. Ẹlòmíà sick, téèyàn bá débi tán ti ń ṣe àwọn oògùn yẹn, wàá rí turmeric ńbẹ, wàá rí ginger ńbẹ, wàá rí garlic, wàá rí ọsàn ńbẹ, wàá rí ọsàn wẹ́wẹ́ ńbẹ. Ara ewé àti egbò náà ni. Ní Ondo State, wọ́n máa ń se ọbẹ̀ ẹ̀bà téèyàn bá ní malaria. Lógùn State, wọ́n á ṣe àgbo ibà, but lóńdó wọ́n á ṣe ọbẹ̀ ẹ̀bà, wọ́n á ní sick, á ní sọbẹ̀ ọbẹ̀ pẹ̀lẹ́ ẹran ni míwà oògùn dẹ̀ ní ó wà medicinal, ara ẹ̀ dẹ̀ máa yá tó bá jẹ́. Kí bàbá jáde láìṣe ọmọ Èkó ni wọ́n nà án. Tí wọn bá mọ bí tí ẹ̀kan mọ̀ kán tẹsẹ̀ bọ̀, kéèyàn kan má purọ́ fún èèyàn kankan, kó má yẹ ká purọ́ fúnra wa.
All right.
Tá a bá ṣe ń fà legally, ká máa fà nísàlẹ̀ náà.
Tàbí nínú Bíbélì gan, Paul gan nínú Act of Apostles chapter 19 verse 12, ó ní tí
Hello.
Hello, bọ́dà Láti.
Paul náà lo bàǹtẹ́.
Hello, ṣe wà.
Bẹ́ẹ̀ ni sir, you are correct, sir.
Ẹ jẹ́ bá mi mute, ẹ jọ. Mo ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́ bọ́dà Láti, ṣé daddy Mohbad lè lọ sí Ghana? Nítorí ó dàbíi pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí àárí sí i. Àwọn omi Ghana yẹn, kí wọ́n lọ bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ èèyàn 20 ló pa Mohbad, gbogbo wọn á lọ sí i. Wọn ò nídìí nǹkan kan, kí wọ́n wá àwọn ẹni tí wọ́n ti gbé Ghana dára, kí wọ́n mú wọn lọ. Ibẹ̀ làwa gbé dàgbà. Omi lásán ni wọ́n á wúkú ni, àwọn míì ẹsẹ̀ ni wọ́n á di nǹkan sí wọn ní. Kristi ń gbọ́, kò kí ń pẹ́ tí kinní yẹn fi máa ń ṣiṣẹ́, bíi pé 12 days àbí 10 days ni á dáhùn fún gbogbo ẹni tó bá ṣiṣẹ́ yẹn ni, nítorí pé wọ́n dá wọn lóró ni. Ó ti di dandan káwọn náà dá wọn lóró padà.
All right.
Ẹni tó yẹ kó gbé ògo ẹbí wọn ga ni wọ́n pa yìí, so ó yẹ káwọn náà kí wọ́n lè wá nǹkan ṣe sí i náà, kí wọ́n má jókòó báyẹn. Bàbá Mohbad gan slow lórí ọ̀rọ̀ yìí, wọ́n slow lórí ọ̀rọ̀ yìí. Wọ́n lè ṣe rí ọ̀dọ̀ àwọn ìjọba tí ìjọba pẹ̀lú gbogbo wọn, wọ́n mọ nǹkan tó ń lọ.
Ọba Elégùṣì ló lọ́mọ yẹn, ó ti hàn sí gbogbo public. So ó ti jẹ́ kí ọwọ́ ti wẹwọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Kí bàbá jáde sọ̀rọ̀ yẹn nìkan, mọ̀ fi ọ̀rọ̀ ìjọba ṣe mọ́. And gbogbo ọ̀rọ̀ tẹ́ mọ́ ń discuss lórí kinní náà, ó ti pọ̀ jù. Ẹ̀ ń fún wọn ní gbogbo guideline, gbogbo bí tẹ́ fẹ́ tọ̀.
Ìtẹ́ yìí náà sọ gan Ìtẹ́ yìí náà sọ iná nǹkan, ṣé ìtẹ́ sọ iná ò pọ̀ jù? Ìtẹ́ yìí.
Ó dà, ṣé kí n pè yín lẹ́yìn kí n bá yín sọ?
Ẹ Now you are talking. Ìtẹ́ yìí náà sọ iná pọ̀. Ah, ẹ pè mí lẹ́yìn.
Ó dà, máa pè yín lẹ́yìn, ṣẹ gbọ́?
All right.
Ẹ ṣe.
All right.
Ó dà wọ̀.
Bye. Àbí ẹ̀yin èèyàn mi, Debo, Deborah, Deborah.
Ẹ jẹ́ má bínú, mo wà ńkọ́, màá sọ̀rọ̀ later.
All right, all right, mo ń bọ̀ náà, mo ń bọ̀ o.
Hello, sir. Ẹ káàsán, sir.
Hello.
Happy Sunday, sir.
Báwo?
Ẹ káàsán gbogbo ilé o. Ẹ gbogbo nǹkan tó ṣe sọ ọ́nbẹ́ náà kì í ṣe nǹkan tó pọ̀ jù, kì í ṣe nǹkan tó jẹ́ pé nǹkan àṣírí. Normal thing nǹkan tẹ́ ṣe yẹn, wọ́n ń gbé as in, wọ́n ń dárò dúró, wọ́n ń gbé sọ́tún àtòsì. Nǹkan tí normal thing nǹkan tí everybody ṣì ń sọ ọ́nbẹ̀ yẹn. Ẹ wo nǹkan tó ṣe pàtàkì fẹ́mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má jẹ́ kán gbọ́ ọmọ yẹn, wọn gbọ́dọ̀ gbọ́ ọmọ yẹn sá lọ o. Torí gbogbo nǹkan tẹ́mi tó ṣì ń dùn èmi nínú nǹkan tí mo ṣì ń gbọ́ nìyẹn, ọmọ yẹn wọn gbọ́dọ̀ gbé sá lọ o. Wùmí kẹrin, kò sí nǹkan, kò sí títí ọmọ yẹn ò lè pa lóòótọ́ o. Ok, sir.
Bẹ́ẹ̀.
Nígbà tí mo rí, ẹ jọ̀ọ́, mo kí gbogbo ilé, ẹ má bínú, mi ò tí sọ̀rọ̀. Mo kí gbogbo ilé, ẹ má bínú. Bùrọ̀dá tí mo kí yín, mo rí kíní ilé, kíní mo náà ń pè é, daddy Mohbad tó dà pọ́n wà láìfù bẹ́ẹ̀ yẹn, kẹ́ ẹ gbọ́ nǹkan tó ń fẹ́ sọ. Ṣé kò sí bọ́dà láti ń bẹ̀ ni?
Mo ti gbọ́ ẹ̀ náà.
Ok.
Tó fẹ́ nà mí ni. Bí ẹ sọ̀rọ̀, mò ń bọ̀. Mo ń try láti ọ̀nà ẹ̀ ni. Wọ́n ò sọ̀rọ̀. Wọ́n ò sọ̀rọ̀. Wọ́n ò sọ̀rọ̀. Bóyá bàbá kan cruising. Because ṣèbí wọ́n lọ ń bọ̀ live. That was aago mélòó náà ń bọ̀ live? Is it not 5? Eh? Sister Buki. Pet cage.
Hello, five lọ́nà bọ̀ online, five lórí ọ̀dọ̀ Papriano.
Ṣé ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ ní sister?
Ṣé mi? N ti sọ̀rọ̀, gbogbo nǹkan tẹ̀ ń sọ náà ni mò ń gbọ́, kò sí tí ò dánú gbogbo nǹkan tẹ̀ ń sọ. Bàbá ní kọ́ tó èrò ara wọn pa. Wọ́n ti tutù jù lóòótọ́ bí everybody ṣe ń sọ. Wọn ò lè gba ọmọ lọ́wọ́ wọn kó tún ní wọ́n máa gba gbogbo nǹkan ní ẹ̀. Torí Wùnmí bó ṣe wà yẹn, òun ò mú kékeré fún wọn o. Bàbá ló ń fojú kékeré wò. Wùnmí ó mì ní wọn gidi ni.
Ẹ jọ̀ọ́ mọ́ mi.
Gbogbo ọ̀nà tó dẹ̀ ti ń mọ̀ pé
Ẹ má gbé
nǹkan tí bàbá yẹn lè fi rí justice, gbogbo ẹ̀ ló ń ṣe kí ni ló ń safeguard ẹ̀. Ó mì ní wọn gidi. Àwọn ló ń fọwọ́ yẹpẹrẹ mu. Wùnmí ò fọwọ́ yẹpẹrẹ mu fún wọn o. Àti ìyá Wùnmí, àwọn ò fọwọ́ yẹpẹrẹ mu o. Àwọn ọlọ́mọ bọ́ ṣe máa dìde fún tó bá ti mọ̀ pé àwọn ń wá òótọ́ fún ọ̀rọ̀ ikú ọmọ wọn. Àwọn ló yẹ kó ṣe kí ni, àwọn ló yẹ kó mú lára, kó dìde, kó dìde togun-togun, kó dìde tìjàtìjà ni. Nínú Báíbù gan ni pé tíka ọmọdé ní ìka tó bá ń dán ní kó gé dànù. Kí bàbá múra sọ̀rọ̀ ọmọ wọn gidi, torí Wùnmí ò bá wọn mu ní kékeré. Ọmọ yẹn ò tí ì kú nígbà tó ti ń wá gbogbo ọ̀nà. Òun ó mọ gbogbo ibi tí owó Mohbad ń gbà wọlé náà. Àṣebó obìnrin ni. Ó mọ gbogbo ẹ̀ náà. So òun náà tó dẹ̀ ti lérí pé àfi tó bá fi kú da, tó dẹ̀ make sure pé ó pa ọmọ yẹn dànù. So gbogbo àwọn ọ̀nà yẹn náà lòun náà máa máa lọ, ló máa máa wà yígà láti mọ àwọn nǹkan tó fẹ́ benefit pápápá láti fi benefit ẹ̀. Kí bàbá múra sí, because gbogbo àwọn nǹkan báyìí náà ló ń jẹ́ kó máa parọ́ ńlá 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 mọ́ wọn.
Irú ìgbà tó yín ọmọ yẹn kú sí tó yẹ pé irú Wùnmí kan ti máa ṣe sọ́ọ̀jì bóyá ọrùn ẹ̀ àbí etí ẹ̀ fún kó wà lọ́sípítù lọ́wọ́ ẹ̀. Irú dọ́dọ́ tún náà pàdé tó pàdé ara wọn ní police station tí tó ń sọ fún àwọn ọlọ́pàá mẹ́ pé wọ́n fẹ́ pa àwọn o, kán bá òun wá àwọn tó máa safeguard ń délé, tó yẹ kí bàbá Mohbad mú kọ́lọ́pàá gbà tí lọ́wọ́ ẹ̀. Ah, ọmọ má ṣe o. Kọ́lọ́pàá kọ́kọ́ rí aṣọ wọn gan, kẹ́rù kọ́kọ́ bá wọn kọ́ pé Wùnmí lẹ́yìn pé Wùnmí ò jẹ́ lọ sọ kú tó pa ọmọ bàbá yìí fún. Bàbá ò gbọ́dọ̀ rìn dín. Àwọn gan tá à ń ṣe justice fún wọn, gbogbo nǹkan tá à ń gbó máa dà pé bóyá lóòótọ́ ni, because àwọn kan sọ pé bàbá mọ nǹkan tó ń ṣe. Wọ́n ní bàbá mọ nǹkan tó ń ṣe, pé òun lọ ṣe mú ọ̀rọ̀ yẹn ní kíkankíkan bẹ́ẹ̀ yẹn. Kó dìde sọ̀rọ̀ ọmọ yìí, kó dìde sí àwa tá a kì í ṣòbí ẹ̀gbọ́n tá a tán mọ́. A máa jókòó, a máa ro ìgbésí ayé ọmọ yẹn, a máa jókòó, a máa ro pípa ẹ̀. Ẹ ó ń ká wa lára sunkún sunkún sunkún, orí afọ́ ẹlòmíì. Ìwọ Sam Larry, tí ayé ẹ̀ máa bàjẹ́ o, tó ń gbé picture sí, tó ń gbé picture sí, tó ń ṣe bí ẹni pé bóyá orí ẹ̀ wà ń bẹ̀. Ṣáà má wọrí, ikú òjijì ń bọ̀ fún ẹ. Kán sì rí gbogbo ọ̀rọ̀ tí Mohbad, torí mo ń lọ, mo ń rí orí IG ẹ tó ń ṣoríṣiríṣi, tó ń gbé picture sí, tó ń ṣọwọ́ báyìí. Òun nà ọmọ ọlọ́mọ nígbà yí ẹ̀, gbogbo ara ẹ̀ bó, gbogbo ojú ẹ̀ bó, olórí burúkú ẹ̀ wá ń gbé fọ́tò sí, ó wá ń ṣe bí ẹni táyé yẹ. Ah, ikú òjijì ló máa kú o, Sam Larry, torí ẹ wà nú àwọn tó kó bá ọmọ yẹn láti ilẹ̀ tilẹ̀. Ìwọ wá ń ṣoríṣiríṣi. Ohun tó ń dùn mọ́ ẹ, Sam Larry, ó máa pa ẹ́ lẹ́kún o, tó o bá tọwọ́ ọmọ ẹ bá ṣọ. Dọ́là tí ẹ jẹ́ ń dákẹ́.
Pet cage.
Yeah, I greet everyone. Greetings to
Ìyá Ìbàdàn kan ló wà bẹ́ẹ̀. Ṣé Ìyá Ìbàdàn ló wà bẹ́ẹ̀?
Èmi ni.
All right.
Greetings to all family here.
Tí pet cage bá ṣe tán kó sọ̀rọ̀.
They said information is power. Now, I think first thing is
Pet cage, tó bá ṣe tán kí Ìyá Ìbàdàn sọ̀rọ̀, mò ń bọ̀, mo fẹ́ ṣe tí mi, I will right back.
Okay. I think first thing is securing, not allowing that boy to move out of the country. That is the first thing. Instead of this go and see one baba or the other. First thing first, because this information, we shouldn't play with it. We should work with it fast and make sure all ways are blocked, most especially at the American embassy. They need to take the boy's picture, look for a way to make sure they stop any movement concerning the boy, and also write to the inquest, stopping the movement of the boy, and even to criminal court to stop movement of the boy is very, very important. Even UK and every in Canada and Australia, most of those areas, they need to write to them all to stop is the movement of that boy. Anything outside that is criminal and it should be taken hard on them. That is one. Then, yes, we might say maybe they are slow or not, but these few days I see they are taking right decision. And at least with some moves I've seen, I think they are trying. And the issue of Baba going to this, look, we need to know something. It's not everybody that have that mind of going the other way. Some people just like focusing on what they know. This man is a man of God, and he will be looking at it that why will I start going to when I know God can do it? I've said it here before that these options are welcome. I buy the idea. People can do it, even on behalf of Baba. Is to get justice. People can do it.
If Baba is not ready to do it, people can do it. After all, when Karimo said it, not Wumi mother that took Wumi around. It's Karimo that took Wumi around. They moved to different places. So some people can also move for Mohbad to do some of these things. Because if you say you are waiting for Baba, it might not come. He might not give consent to that. I've tried to study that man. He might not want to, he just want to do his own thing, let God do it. And let's not forget that these people too, they've gone deep. They've gone deep. And the truth is, there is no power that is above God. So if him is concentrating on God and looking unto God, every other person that also know one way or the other, they can take that route. All is for justice. I don't know if I'm making sense. All is for justice. So let's not too over push Baba, and at the end of the day, we just lose focus on what he believes in. We other people that believe in other things can go into it. All we want to have justice. I support it. Though me, I don't believe in juju things, but in as much as people know how to do it, then let them go and do it. Amy, I want to be seeing that some people are dropping dead. Maybe they are at the inquest now. Somebody who's supposed to say the truth refuse to, he will just drop and fall down and die. Before you know, even the judge will sit up, everybody will sit up. So let's see happening. That is the little I can say for now.
Ẹ ṣe sà, ẹ jọ kí Sister Zainab tó sọ̀rọ̀. Mo kí gbogbo lé, mo kí gbogbo àwọn panelists, mo kí gbogbo àwọn commentator pátápátá. Mùdálà tí mo kí yín, happy Sunday everyone. Mo kàn fẹ́ ṣípì nǹkan ẹ̀ point kan ni, mi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ tí tó ti jẹ́ pé issue ọ̀rọ̀ pé something like that, so mi ní nǹkan púpọ̀ láti sọ. But lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbé Liam, pé wọ́n fẹ́ fly kúrò ní Nigeria, out of Nigeria, kàn gbé lọ sí ní whatever country, Liam, criminal case wà lórí, criminal case ó wà lórí Liam, so kò síbi tí wọ́n lè gbé Liam lọ because criminal case wà lórí ẹ̀. So mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan, reason tó yẹ fi make sure pé wọ́n fẹ́ cover ọmọ yẹn, tó yẹ fi fly ọmọ yẹn by all means, káṣírí DNA máa tú. Ẹni tó ṣiṣẹ́ yẹn ò ju Ẹlẹ́gùṣì lọ, kò ju Saheed Ẹlẹ́gùṣì lọ, nítorí pé kí díẹ̀ má bàa jáde síta. Ó ṣàfẹ́ bo àṣírí, Saheed ṣàfẹ́ bo àṣírí, àṣírí tí Ọlọ́run ò bò, Saheed fẹ́ bò. Ọlọ́run lòun ò bò àṣírí kan, ìwọ ló fẹ́ bo àṣírí. Kò sí gbogbo bó bá ṣe fẹ́ ṣe. Ó ti mọ̀ pé tó bá ti ṣe DNA, gbogbo àwọn tó ṣì ń doubt yìí pé kò kí ń ṣe òun ló ní ọmọ, gbogbo àwọn tó ṣì ń doubt yìí pé kò kí ń ṣe òun ló ní ọwọ́ sí, pé kò lọ́wọ́ sí gbogbo bí itú tí Wùmí ń pa, tó bá ti ṣe DNA, ó ti mọ̀ yìí pé tó ṣe DNA, tó dé bèrè láwùmí pé ta ló lọ́mọ nígbà táṣìírí ti wá tó pé kì í ṣe Mohbad ló lọ́mọ, tó dẹ̀ mọ̀ yìí pé tó dẹ̀ confirm yìí pé òun lòun lọ́mọ, ó ti mọ̀ yìí pé Saheed Ẹlẹ́gùṣì ti mọ̀ yìí pé àṣírí òun máa tú. Gbogbo wọn fẹ́ fly Liam out of the country, kò ṣe ẹ̀yìn Saheed Ẹlẹ́gùṣì. Gbogbo àṣírí ẹ̀ ló fẹ́ bò mọ́lẹ̀ kó má tú síta. Àṣírí tọ́lọ́run ò dẹ̀ bò, kò sí ẹ̀dá tó lè bò. Saheed kò gbọ́, tọ́lọ́run bá sọ pé òun ti fọ aṣọ àṣírí yàn kan ya, kò sí ẹ̀dá tó lè tú rán. So that just it. Kò síbi tí Liam lọ o, torí pé murder case wà lórí ọmọ yẹn, criminal case wà lórí ọmọ yẹn, kò sí anywhere tó ń lọ.
Sister mi, you are saying the truth on a normal ground. But now that you are seeing that the government are involved in this, it's good we take a bold step. Let us do some serious application. Make sure his picture move round all the embassies. It's very important. Let's take crucial action now and stop the movement of this boy. If they say this boy is the criminal case too is upon him, this and that. Look, Naija go just allow that boy move because government and they involved. But if we fight and we stop it, they will be afraid of allowing that boy to go because there are evidence that this boy is involved and they are fight against this boy. So the law is holding the boy down. So I think we must play safe. Let's not just say this. We must always go ahead of the government too. This one now is not hidden matter. It's something we need to do. So it's not something we speak in secret. It is the right thing to do.
All right.
Hello, bọ́dà.